Kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o. Àdé mi kò lè ṣe kémi má gbé bàbá yẹn ga. Èmi kò lè ṣe kémi má jó bá bàbá yẹn o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má kí bàbá yẹn o. Hallelujah. Ògo ni fún ọ. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Kí ni màá jẹ́ yó tí ń kọ́ sí níyìn bàbá yẹn o? Kí ni màá mú yó tí ń takú tí sọ pé nílé yín lógo? Ọba tó ń gbà mí là lọ́wọ́ gbogbo àwọn alágbára tó jù mí lọ. Ọlọ́run mọ̀ ní òun ló ṣe mí ní ajagun ṣẹ́gun o. Tó bá jẹ́ pé kìkìdá tèmi ní tipẹ́tipẹ́ mo bá ti lù mí pa o. Nítorí pé agbára náà dà tí mo fẹ́ fi jà o. Ta ni ẹni tí mo ní tó lè gbèjà mi jà o? Ewé àtẹ̀gbè wo ni mo lè sọ pé mo mọ̀ o? Owó dà tí mo ní tí mo lè fi fa wàhálà o? Ta ni mo mọ̀ tí mo lè sátọ̀ lọ fún ìgbéníjà? Ọlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run nínú ayé mi o. Ẹni tó ń gbà wájú mi tó tún kẹ́yìn mi lọ́jọ́ gbogbo. Ṣèbóun ló jà fún mi tó gbẹ́jọ́ mi rò lójoojúmọ́. Kí ni mo wá fẹ́ jẹ yóò ti ń takú tì níyìn bàbá yẹn? Gbogbo ènìyàn ẹ bá mi gbé bàbá yẹn ga o. Ọkùnrin obìnrin ẹ bá mi yin bàbá yẹn lógo. Nígun mẹ́rin àgbáyé ẹ bá mi kí bàbá yẹn pò ṣe o. Kò sóhun tó lè dí mi lọ́wọ́ láti máa yin bàbá yẹn o. Ògo ni fún ọ. Ó ṣe bàbá o, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ẹ má ṣe bínú sí mi tí mo bá fẹ́ràn láti máa yin bàbá yẹn lójoojúmọ́. Tọ́pẹ́ mi bá pọ̀ jù lọ́dọ̀ tí yín lọ́dọ̀ tèmi kò mọ̀ tó nǹkan rárá o. Ọlọ́run tí mò ń pè tó ń dá mi lóhùn lọ́jọ́ gbogbo. Kò wó tí àdára mi ti alágídí tí mo jẹ́ tó fi ń gbọ́ tèmi o. Àní ẹlẹ́ṣẹ̀ kò lè róhun kan gbà lọ́wọ́ Ọlọ́run lásán. Bí mo ti jẹ́ lẹ́ṣẹ̀ tó ṣùgbọ́n ó ń gbọ́ tèmi, ó ń fi fún mi ju ìbéèrè mi lọ. Àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ mọ́ ni mo rí gbà lọ́dọ̀ bàbá yẹn o. Ẹ̀kan tí mo bá ké pè ó ń dá mi lóhùn ní ẹ̀ẹ̀mẹwàá o. Bí mo béèrè ohun kan ó ń fi mẹ́wàá fún mi o. Òun ló mú mi lọ rí tó tún mú mi bọ̀ rí lójoojúmọ́ Pẹ̀lú ìbùkún tó ga. Òun ló mú mi jáde tó tún mú mi wọlé ní ayọ̀ àtàláfíà pẹ̀lú ìbùkún rẹ̀ o. Òun ló mú mi sùn tó ń pa mí mọ́ lójú oorun tilétilé mi tó tún jí wá sínú ògo tó ga jù lọ. Àlàáfíà tí kò ṣe fòrà tí kò ṣe díyelé lójoogun fẹ́ni kọ̀ọ̀kan wa lójoojúmọ́. Kí ni èèyàn bá fẹ́ mú kó nira fún mi láti mọ́ gbé bàbá yẹn ga o? Ní mo ṣe sọ wípé ọpẹ́ mi lójoojúmọ́ yóò mọ̀ pọ̀ sí níwájú bàbá yẹn. Ìyìn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní fún bàbá yẹn. Olóore ọ̀fẹ́ aláàánú ńlá tó ń fi oore ọ̀fẹ́ rẹ̀ gbà mí lójoojúmọ́. Títí ayérayé o, lèmi yóò mọ yìn ọ́ lógo. Hosanna, èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Hallelujah. Mo fi yìn fún Ọlọ́run tó mọ bẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ọba tó mọ bẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ẹlẹ́dàá ayé mi o. Mo fi yìn fún elétí gbàròyé tó ń gbọ́ tèmi. Mo fi yìn fún alágbára lórí ayé mi o. Mo fi yìn fún Ọlọ́run ààbò lórí mi o. Mo fi yìn fún ọba tó fi mí mọ̀nà ire lójoojúmọ́. Mo fi yìn fún Ọlọ́run tó ń fẹsẹ̀ mi lọ́nà tó tọ́. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, èmi yìn ọ́ lógo. Ó ṣé bàbá o, mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi yìn fún. Èmi fi yìn fún ọba tó ṣalábò lórí ayé mi lọ́jọ́ gbogbo. Èmi kí bàbá yẹn o, ọba tó ṣe ń tọ́jú mi o bí ẹyin ojú. Èmi gbé bàbá yẹn ga, ọba tó ń pẹ̀ mí mọ́ o nínú ẹ̀jẹ̀ Jésù ló sì máa sọ mí di mímọ́ nígbà gbogbo. Mo fi yìn fún ọba tó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ láyé mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Èmi fi yìn fún ọba tó mú mi rójú rere rẹ̀ nígbà gbogbo nínú ohun gbogbo pátápátá o. Mo ní Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, èmi yìn ọ́ lógo. Ó ṣé bàbá o. Mo bẹ̀rẹ̀ fún, mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi yìn fún. Ẹ bá mi gbé bàbá yẹn ga, ọba tó ṣì kẹ́ mi ni o. Ẹ bá mi fọpẹ́ fún ọba tó ń tọ́jú mi ni. Ẹ bá mi yìn lógo, ọba tó ń gbé mi lékè mọ́ ni. Ẹ bá mi kí bàbá yẹn, òun ló gbọ́ igbe ẹ̀bẹ̀ mi. Ẹ bá mi yìn lógo, ọba tó dá mi láre nígbà gbogbo. Ẹ bá mi yìn gbogbo ọkùnrin obìnrin, ẹ bá mi gbéga gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbálá ayé pátá. Òun lọ́ba tó gbọ́ tèmi lórí gbogbo igbe mi, ó tún ṣe fún mi o ju ìbéèrè mi lọ. Èmi fi yìn fún o Ọlọ́run tó ń ṣàṣepé ayọ̀ nínú ayé mi lójoojúmọ́. Mo gbé bàbá ga o, èmi fọpẹ́ ìyìn fún o. Títí ayérayé o, lèmi yóò máa yìn ọ́ lógo. Àtóbi jùlọ bàbá, gbọ́pẹ́ gbàyìn mi o. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o.
Ológo àtọlọ́lá, mo fìyìn fún. Bí rẹ, bí rẹ, oh, ta ló dàbí rẹ o, alágbára. Láyé lọ́run mò ń tẹnu mọ́, arúgbó ọjọ́ mo ní bí rẹ, bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára. Ṣebí ìwọ lọlọ́run ò tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo. Ìwọ lọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, alágbára o. Ìwọ lọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, ológo dídán ní bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára, ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, alágbára o, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, ọlọ́gbára. Bí rẹ o, ọba ayérayé o, ta ló dàbí rẹ o, mo wá mi ò rí. Bí rẹ o, alágbára jùlọ, ta ló dàbí rẹ o, mo wá mi ò rí. Mo wá gbàgbọ́ wípé lẹ́yìn rẹ o, kò tún sẹ́lòmíràn mọ́ tá lè fi ọ́ wé. Mo wá gbà wípé lẹ́yìn rẹ o, kò tún sẹ́lòmíràn mọ́ tá lè fi ṣàkàwé rẹ, ológo jùlọ. Bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára. Bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára, ọba tó ń gbé ògo kánú ògo láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, alágbára, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, alágbára. Mo jẹ́ lọ́pẹ́ ní gbogbo ọ̀nà, mo jẹ́ bàbá lọ́pẹ́ gidi gan. Ọba tó ń gbọ́ igbe àtẹ̀bẹ̀ mi lójoojúmọ́, tó sì dáhùn béèrè mi nígbà gbogbo, láì wúwo tàì gbọ́ràn mi níwájú rẹ̀ o. Mo jẹ́ lọ́pẹ́ ni mo ṣe ń bẹ̀ yín gbogbo ènìyàn gbogbo nígun mẹ́rin àgbára ayé, ẹ darapọ̀ pẹ̀lú mi láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga fún oore kàǹkà kàbìtì kàbìtì tó ṣe láyé mi lójoojúmọ́. Ìgbà tí mo wo ohun gbogbo tó ṣe láyé mi o, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ tó ga jù lọ. Mo jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ lọ́pẹ́ o. Ọba tó ń fi oore ọ̀fẹ́ àtànú gbà mí là lójoojúmọ́. Ìrìn àjò tí mo rìn, tí mo lọ, tí mo dé láyọ̀ àtàlàáfíà o. Ṣebí làwọn kan rìn tí wọ́n kò padà débi tí wọ́n lọ. Omi débi tó lọ kò padà wálé mọ́. Mo jẹ́ lọ́pẹ́ o. Àwọn kan jẹ ẹyin, wọ́n mu tíì tó ki bí ògì lé lórí, wọ́n sanra Láti mọ́ sanra, láti lè mọ̀ wà lálàáfíà. Èmi tí mò ń mu gàárì mọ̀ ní o. Gbogbo ara mi le koko, àwọn tí wọ́n fò sánlẹ̀, wọ́n kú, ẹlòmíì dèrò ọsibítù. Àánú ńlá ni mo rí gbà o. Mo ṣe sọ wípé mo jẹ́ lọ́pẹ́. Ọṣẹ tó wọ́n jù lọ, tó dára jù lọ pẹ̀lú ìpara làwọn kan lò mú àti mọ́ mára wọn dán o. Èmi tí mò ń lo omi lásán àti ọṣẹ olówó pọ́kú mọ̀rẹ́ lára mi yọ̀ tó ń dán mọ́nàmọ́ná. Bẹ́ẹ̀ ni tó para nígbà tí èmi ò para rárá. Àánú ni mo rí gbà ni mo ṣe sọ wípé ẹ darapọ̀ pẹ̀lú mi láti yin bàbá yẹn lógo nítorí pé mo jẹ́ lọ́pẹ́ o. Ìgbà tí mo wo oore tó ṣe láyé mi lọ́jọ́ gbogbo, mo rí dájú wípé kò sóhun tó tọ́jú pé kí n máa yin bàbá yẹn lógo sá ní gbogbo ọjọ́ ayé mi o. Ó jẹ́ o, mo jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rán iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi o. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Hallelujah o. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Kiri ṣoore, gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Ó tún ti dé sáàrin wa gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ gẹ́ pẹ̀lú gbogbo agbára ọ̀run àtayé tó ń bẹ ní ìkáwọ́ rẹ̀. Bàbá àgbà tó dá ọ̀run àtayé ti dé sáàrin wa o. Ẹ̀mí mímọ́ ti gún wá sáàrin wa, ẹ jẹ́ ìyanu kó wí tirẹ̀, kó pariwo sókè wípé má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi o. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, nínú àánú rẹ̀ gbọ́ àdúrà mi o. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Èmi ọmọ rẹ ló ń ké pè ọ́ o. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi o. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi nínú àánú tó ga tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé gba ọpẹ́ àti ìyìn mi fún ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí àti ìparí ọ̀sẹ̀ yìí tó tún fún mi lóore ọ̀fẹ́ láti lè rìn nínú rẹ̀ ní àríyé àti ní ayọ̀ àtàlàáfíà, láti lè gbáre nínú rẹ̀, ìjẹ́ pé ó sì tún gbọ́ tèmi, ó tún ṣe mí lógo nínú rẹ̀, èmi ó tún jáde nínú ọ̀sẹ̀ pẹ̀lú agbára rẹ̀ láti lọ ṣe rere nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ tá à ń wọ̀ lọ nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún títóbi, èyí fún agbára rẹ, èyí fún ògo, èyí fún ọlá rẹ nínú ayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún títóbi rẹ lórí ayé mi ní gbogbo ọ̀nà, fún ìjẹ́rìí agbára rẹ lórí ayé mi ní gbogbo ọ̀nà, fún àjùlọ tí wọ́n fẹ́ lórí gbogbo ọ̀nà, fún ìrìn àjò ṣe èyí tó mú mi bẹ̀rẹ̀ ní àtàlàfíà, èyí fún àjọ tó mú mi rí ìpàdé ní àtàlàfíà, fún gbogbo oríire àyè tí wọ́n ṣe fún mi nínú àjọṣe, fún bùkún tí wọ́n bùkún mi nínú àjọṣe, àní fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi gbogbo àjọṣe, fún gbogbo ìdáhùn sí ìbéèrè mi tí wọ́n dá mi lójú gbogbo ojú ìbéèrè mi lọ nínú àjọṣe. Bàbá, àní fún ọwọ́ agbára rẹ èyí tó tún mú mi, tó tún fi dì mí mọ́, àní láti lè mú mi jáde nínú ọ̀sẹ̀ ní àtàlàfíà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún tó ga tí ó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n, pẹ̀lú ẹ̀rí rẹ̀ tó lógo jùlọ, ìjẹ́ pé ó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àní láti lọ pọ̀ sí ní ògo, láti lọ pọ̀ sí ní ọlá, láti pọ̀ sí ní ìbùkún rẹ̀ ju tọ̀sẹ̀ yìí lọ àti àwọn ọ̀sẹ̀ yòókù tí mo ti lò kọjá lọ. O ṣé bàbá mi mímọ́, ìyìn ní forúkọ, ògo ní forúkọ rẹ, fún agbára, fún àṣẹ ìdẹ́ ìmọ̀ àti ìrẹ́ tí wọ́n ti sọ̀kalẹ̀ ní ọ̀tún láti mọ fi tóbi rẹ hàn láàrin wa, láti mọ bùkún ẹnì kọ̀ọ̀kan wa, láti ẹnì kọ̀ọ̀kan wa ní ògo, àtàwọn àtàwọn àdìbí àti wa tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà. Ọmọ ṣé Ọlọ́run ayérayé, mo ṣé Ọlọ́run lógo jọ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ títí ayé làwọn ènìyàn mọ̀ gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àmímọ́ yẹ̀wọ̀n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 34, ẹsẹ̀ 1 dé 6 rẹ̀. Ìwé orin Dáfídì orí 34, ẹsẹ̀ 1 dé 6. Èmi yóò máa fi ìbùkún fún Olúwa, Olúwa nígbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa. Àwọn orílẹ̀-èdè yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Èmi ó ṣe àfẹ́rí Olúwa. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Wọ́n ń wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Ọkùnrin olùpọ́njú kígbe pé, Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà nínú gbogbo ìpọ́njú rẹ̀ pátápátá. Mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀ mi lé. Ìgbà gbogbo ló fi fún mi ju ìbéèrè mi lọ. Èyí díẹ̀ ní tó fi jẹ́ pé kí ni ojoojúmọ́ gbogbo ọjọ́ ayé mi lèmi ò fọ́ fi yin Ọlọ́run lógo, lèmi ò mọ̀ fi gbólúwa ga, lèmi ò fi mọ̀ fẹ́ Ọlọ́run yìí, lèmi ò fi mọ̀ fi bùkún fún orúkọ rẹ̀. Ìwọ náà ńkọ́? Ṣé ó yẹ, ó tọ́ wípé kí ni kọ́ mọ́ fi gbogbo gbà yin Olúwa, kó sì mọ́ fi bùkún fún Olúwa, kó sì mọ́ gbórúkọ rẹ̀ ga, kó sì mọ́ yin orúkọ rẹ̀ lógo? Látàrí wípé kí ni ó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ lójoojúmọ́, ó sì fi fọjú béèrè rẹ lọ. Ó lè máa wo wípé ọ̀nà wo ló ti gbé gbọ́ tiẹ̀ tó sì fi fọjú béèrè rẹ lọ, tó fi jẹ́ pé ọmọ yìí lórí wípé òun képe ó sì gbọ́ tirẹ̀. Níwọ̀n bá tó jẹ́ wípé kí ni àti bí ọdún mélòó ọ̀ ń pariwo Ọlọ́run, ó fẹ́ lóyún, ó fẹ́ bímọ, ṣùgbọ́n kò ọ̀gbọ̀pá ọ̀gbọ̀pó, ó fẹ́ lọ́kọ ọ̀rífẹ́, ó fẹ́ láya ọ̀rífẹ́, ọ̀ ń kàwé àmọye ìgbà tó ti kàwé kàwé kàwé, ṣùgbọ́n ìwé tó kà yẹn ìgbà kan ibì kan náà ní forí sọ, ibi pẹlẹbẹ àbẹ̀bẹ̀ fi lélẹ̀, àbí ó kàwé tán òríṣẹ́, wàá sọ pé kí ni òun ké pe Ọlọ́run, Ọlọ́run ṣe kí ni kò gbọ́ tiẹ̀, àbí pé kò fi fún ọ ju gẹ́gẹ́ bí ìbéèrè ẹni pé yóò fún ọ ju ìbéèrè lọ, ìjọ àfihàn yìí lórí eléyìí. Gbọ́, ó ń gbọ́ tirẹ̀, ó sì dán lóhùn, ó sì fi fún ọ ju ìbéèrè lọ, ìwọ ló ṣe kí ni lọ kí ìsára. Máa ń gbàgbé wípé Ọlọ́run yìí kì í ṣe ẹni tí èèyàn máa ń bù lé lọ́wọ́, ṣùgbọ́n ẹni tí máa ń bù lé lọ́wọ́ ni. Máa ń gbàgbé wípé Ọlọ́run yìí kì í ṣe ẹnìkan tí èèyàn máa ń ṣe kí ni, tí èèyàn máa ń ṣáájú rẹ̀, ṣùgbọ́n òun ni máa ń ṣáájú ènìyàn. So Ọlọ́run yìí kì í ṣe ẹni tí èèyàn máa ń lé láré láti pé sọ kó ṣe kankan kankan, nítorí pé kí ni ẹ kò sẹ́ni tó gbọ́n tó, kò sẹ́ni tó mọ ohunkóhun kan tó. So ọ̀ ń gbọ́ tirẹ̀, ó sì fi fọjú béèrè rẹ lọ, iná lọ́fà tó yẹ pé kí ni iye rẹ̀ ò fi rà láti mọ̀ wípé kí ni ìtọ́ tọ́ sí ọ ni, ìtọ́ yẹ ọ ni, ìtọ́ fẹ́ ni, ìtọ́ nídìí ni, o sì gbọ́dọ̀ mọ̀ ni. Ọ̀ ń gbọ́ tirẹ̀, ó sì fi fọjú béèrè lọ, lójú kọ́ mọ̀ wípé kí ni àníṣe ní gbogbo ọ̀nà Ọlọ́run bó o ṣe èyí sinmi àti mọ́ yọ lẹ́nu. Ọ̀ ń gbọ́ tirẹ̀, ó fi fọ́jú béèrè rẹ lọ, ìní àlọ́fà tó yẹ pé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo pẹ̀lú bó ṣe jẹ́ aláìgbọràn tó, síbẹ̀síbẹ̀ tó bá wá síwájú rẹ̀ Yóò ṣe kíni? Yóò tún súre fún ọ. Gbogbo ìbéèrè rẹ yóò tún wá, yóò tún náfààní láti mọ pé ọ ṣàkíyèsí wípé kíni ìtọ́tọ́ tó yẹ kó ṣe ni, ìtí kò yẹ kó ṣe ni. Tí ó bá jẹ́ pé kò gbọ́ tirẹ̀ ni, kò sì mọ fífọ́ ju béèrè lọ ni. Àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àbí àmọye ọ̀nà tó ti rìn tó yẹ kó ti parun, àmọye ibi tó ti wọ̀ lọ tó yẹ kó ti kíni, tó yẹ kó jáde bẹ́ẹ̀ mọ́. Gbogbo lílọ bíbọ̀ rẹ sọ́kọ́ bí ọ̀kan bẹ ìtọ́pamọ́ níwájú Ọlọ́run ni, kò sí ìtọ́pamọ́ níwájú Ọlọ́run. Eléyìí jẹ́ number one. Number two, gbogbo bó ṣe ń làkàkà láti jẹ́ ènìyàn, sọ́kọ́ bí kíni Ọlọ́run ò rí ni. Wo bọ́lọ̀ wá ṣe rí gbogbo ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn ìjọba òkùnkùn náà rí gbogbo ẹ̀. Ègún, èpè, májẹ̀mú gbogbo náà wọ́n sì kíni, wọ́n rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló ń jẹ́ agbára fún ọ nípa pé ó ń gbọ́ tí ó sì ṣe fún ọ ju béèrè rẹ lọ, tí yóò fi jẹ́ kí gbogbo iye máa ti tí wọ́n kọjú lórí ayé rẹ. So Ọlọ́run kàn ṣe kíni, ó ń palẹ̀ mọ́ fún ọ. Ohun àwọn ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ kó gbé, bó ṣe ṣe bẹ́ẹ̀ wúlò tí gbé ọ, àbí kó jẹ́ pé kíni àwọn nǹkan tó yẹ kó kúrò lójú ọ̀nà rẹ ni ò tí kúrò lójú ọ̀nà rẹ. So Ọlọ́run sì fẹ́ palẹ̀ wọn mọ́. Kó tó pé yóò sì palẹ̀ wọn mọ́, ó ní àwọn ìpele kan tó gbọ́ tí wọ́n gbọ́dọ̀ tó gbọ́dọ̀ ẹ̀ ẹ̀ tí ọ gbọ́dọ̀ dènà kó tó pé yóò sì kíni, yóò palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan kan bẹ tọ́nà fẹ́ kó yọ tí ò ti yọ, irú àpẹẹrẹ tó sọ pé kí ló fẹ́ mọ ìyẹ́ Ọlọ́run sí, ọ̀nà wo lọ́run gbà gbọ́ tirẹ̀ tí ò sì kíni, tó sì san fún ojú béèrè lọ, tó fi mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bóyá nítorí ilé ìgangan lọ́lọ́ sí kíni, kò fi tó pé iye rẹ̀ ò tí ì ṣì wí pé kíni lẹ́yìn Ọlọ́run òun náà sì tún ni kò sọ́lọ́run kankan níbi kankan mọ́. Ò nídìí láti mọ nǹkan, ò nídìí láti mọ faraya, ò nídìí láti mọ yarí mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ohun tó nídìí ni kí láti gbàgbọ́, láti gbẹ́kẹ̀lé, láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, láti mọ yìn lójoojúmọ́, láti mọ mọ rírì rẹ̀. Ìtọ́ bá fi mú tó bá fi ń kùn ní àkókò wọ̀nyí tó bá ṣe fún ọ, kí ló fi hàn dájú pé kí ni ọmọ rẹ̀ dípò kọ́ ọmọ yìí tó mọ̀ sọ pé kò tó. Ọlọ́run fẹ́ kí ìrẹ́ kó ṣí. Ọlọ́run fẹ́ kọ́ ọmọ wípé kí ni bọ́ bá fún ọ lómi mu lásán, o gbọ́dọ̀ mọ dúpẹ́ bẹ́ẹ̀ pé ó fún ọ ní góòlù ni. O gbọ́dọ̀ mọ rírì oore afẹ́fẹ́ tó ń mí símú tó ń mí sóde nígbà yìí tó bá fi ohun rere tọkàn rẹ̀ gbogbo fún yẹn tó ń tí rẹ̀ képe lọ́sàn-án tó bá fi fún ọ, ó lè mọ lílo rẹ̀, ó lè mọ pé kí ni ọ̀tọ̀ ó sì yẹ láti mọ yìn. Òun nìkan lẹni tó yẹ kó gbẹ́kẹ̀lé. Ó lè mọ sọ wípé kí ni agbára rẹ̀, ọgbọ́n, ìmọ̀ àtúnyẹ rẹ̀ àbí lágbájá tàmọ̀dù lọ́ràn lọ́wọ́. Bóyá torí rẹ̀ ó ṣe kí ni. So jẹ́ kí ìrẹ́ kó ṣí láti mọ rírì Ọlọ́run wípé kí ni ó ń gbọ́ tirẹ̀, ó sì fi ojú béèrè lọ. So kó abẹ́rẹ́ sí yìn lógo lórí pé ó ń gbọ́ tirẹ̀, ó sì fi ojú béèrè lọ. Ìdí abájọ ni tó fi wà láyé, tó fi wà láyé, tó fi wà lálàáfíà ara. Ìwọ tó tẹ́ pé àìsàn ń bẹ nínú ayé rẹ, àbí tó ń làwọn ẹ̀ tó wà ní hospital sùn kalẹ̀, ọ́ bóyá àìsàn yẹn ó sùn kalẹ̀ ní hospital, sùn kalẹ̀ ní Ọlọ́run bọ̀, ṣùgbọ́n àìsàn kan bẹ nínú àlẹ́ tó ń ṣe kíni gbọ́. Ọlọ́run fẹ́ kọ́ mọ̀ wípé kíni òun gbọ́ tirẹ̀, òun sì ṣe fún ojú béèrè rẹ lọ. So lọ́fà tó yẹ pé àìsàn yẹn kò fi tí gbẹ̀mí rẹ̀. Nínú àìsàn tó ń tọ̀ wá yẹn, òsì àwọn èèyàn ń bẹ̀ wò láti mọ̀ ṣe kíni, láti mọ̀ gbìyànjú, láti mọ̀ wípé láti mọ̀ làkàtì tọ́jú rẹ̀. Gbọ́, ó ṣe ṣe kan pé Ọlọ́run lo àwọn kan yẹn láti fi ọ́ pamọ́ fún nǹkan kankan ní fàkókò kan ni. Ọlọ́run fi àwọn àṣẹ yẹn, ó fàyè sílẹ̀ fún àwọn àṣẹ yẹn láti mọ̀ ṣe ọ́, láti pé kíni, láti fi ṣe ọ ní èsì kankan àbí láti fi gbà ọ́ lọ́wọ́ kankan kan, láti fi títóbi àtàjọ rẹ̀ ní kúkúrú èdè gbogbo ẹ̀ nkówù tó lè mọ làkó tó lè mọ débọ̀. Ọlọ́run fàyè sílẹ̀ kí nǹkan yẹn kó débọ̀, kó ṣe ọ́ àbí kó dojú kọ̀ọ̀kan yẹn láti lè yínra ẹ̀ lógo nínú ayé rẹ̀ ni, kí gbogbo ayé ó lè mọ̀ wípé kíni òun ni Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ Ọlọ́run fẹ́ gba àwọn kan là, nípasẹ̀ rẹ̀ Ọlọ́run fẹ́ jèrè ọkàn àwọn kan, nípasẹ̀ rẹ̀ Ọlọ́run fẹ́ gbógun rẹ̀ ga nínú ayé àwọn kan, nípasẹ̀ rẹ̀ Ọlọ́run fẹ́ jèrè ọkàn àwọn mìíràn. Ìdí nìyẹn tó fi ń fàyè sílẹ̀ fún kí àwọn kọ̀ọ̀kan kọ́ mọ dé bá ẹnì kíní, ẹnì kejì wa. Gbọ́ odi tèmi náà tí mo dojú kọ. So ayọ̀ mi kún nítorí pé àwọn kan wọ̀nyí Ọlọ́run lò láti mọ fi jèrè ọkàn àwọn kan ni. Tèmi ara rẹ̀ náà lèmi náà fi ń ṣe ẹ̀rí lójoojúmọ́ láti mọ fi yọ orí pé kíni tí ọba sì ti Ọlọ́run ni lónìí ìlẹ̀ débi tí mo dé. Tí ìbá là kọjá ni kí ni mo wí, ó sì ṣe ká pé kíni àwọn tí mo ń sọ yẹn tí wọ́n bá ràn mí lọ́wọ́, ìmọ̀ sọ pé ọpẹ́lọpẹ́ lágbájá níwọ̀n bá tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Bóyá irú tó ṣẹlẹ̀ sí mi kí ètèmi náà lè ṣe wípé Ọlọ́run ní ṣe kì í ṣe nìyàn. Bóyá náà lọ́fà tí wọn náà fi wà ní ipò yẹn, jẹ́ kí èrè kó ṣe wípé Ọlọ́run ní ṣe kì í ṣe nìyàn. Dá gbogbo wọn padà sọ́dọ̀ Ọlọ́run tó pé ó ń gbọ́ tirẹ̀, ó sì fi fọ́jú béèrè rẹ lọ. Amen. Mọ rírì oore Ọlọ́run ní gbogbo ọ̀nà nínú ayé rẹ. Gbọ́ ohun tó sọ: èmi yóò fi ìbùkún fún Olúwa nígbà gbogbo, ìyìn rẹ̀ yóò mọ wà ní ẹnu mi títí láé. Nítorí pé kí ni mò ń ké pè, ó ń gbọ́ tèmi, ó sì ṣe fún mi ju béèrè mi lọ. Nítorí pé kí ni kò wo ti àìmọ̀ mi, kò wo ti àìpé mi, kò wo ti àìyẹ mi, kò wo ti àìgbọ́ràn mi níwájú rẹ̀ láti mọ ṣe fún mi, láti mọ gbọ́ tèmi, láti mọ ṣe fún mi ju béèrè mi lọ. Ọkàn mi yóò mọ ṣògo rẹ̀ nítorí Olúwa, nítorí tí Olúwa àwọn orílẹ̀-èdè yóò gbọ́, inú wọn yóò sì mọ dùn. Ìyìn rẹ, ọpẹ́ rẹ, Ayọ̀ rẹ nínú Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ mú inú àwọn mìíràn dùn. Ìgbé ayé rẹ, ó gbọ́dọ̀ mọ mú inú àwọn mìíràn dùn. Ó yẹ káwọn èèyàn rẹ mọ sọ nípa rẹ wípé sàn kí ló jẹ ẹ rárá lé yín, kò rówó jẹun o, àwọn aláṣẹ ìsànú rẹ ta fún ní gàrí o, a sọ fún kí ní ìdùnnú tí yin Ọlọ́run lógo. Ó yẹ kí ọ̀rọ̀ rẹ kó lè débẹ̀, kí àwọn kan wá mọ sọ wípé kí ni ó tọ́ sí láti yin Ọlọ́run lógo, nítorí pé kí ni ọmọ rírọ̀ rẹ Ọlọ́run ni. Èyí yóò mú kí àwọn kankan mọ inú àwọn mìíràn kò dùn láti mọ sọ wípé ẹ jẹ́ wípé kí ni tí ẹni tí à ń ṣàánú fún tá a fún ní gàrí tó mu gàrí tó sì yó, ó yó kò yó, ó sì yin Ọlọ́run lógo. Àwọn táwọn wá ní lọ́wọ́, táwọn ní ànító àìṣẹ́kù, ó túmọ̀ sí pé kí ni àwọn ò gbọ́dọ̀ jáfara láti mọ yin Ọlọ́run lógo. Táwọn bá yin Ọlọ́run lógo, ẹ jẹ́ pé kí ni bàbá lọ olórí ẹlẹ́ṣẹ̀ làwọn náà. Bó ṣe kóra ayé ìròyìn ni èèyàn wà jẹ́ ìdùnnú fún àwọn yẹn láti mọ̀ sí kí ni káwọn náà mọ̀ fi ayọ̀ àti ayọ̀ látọ̀gá yin Ọlọ́run lógo wípé ah, Ọlọ́run, àwọn mọ rírì rẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pé torí ìlàkọjá rẹ̀ òun fọ́jú pa, òun fojú pọ̀, òun yin Ọlọ́run lógo, bẹ́ẹ̀ ni òun tún ń ra àwọn kan níyè láti mọ̀ lè yin Ọlọ́run lógo pẹ̀lú tí wọ́n ní. Nítorí pé wọ́n ní jù ọ lọ, ṣùgbọ́n wọn ò lè yin Ọlọ́run lógo. Ọlọ́run sì fẹ́ kọ́ pé nípasẹ̀ tiẹ̀ ní iye wọn ti lè ṣe wípé ó yẹ kí wọ́n lè yin òun lógo. So tí wọ́n bá yìn tó ń gbéga tó ń yọ̀ níwájú rẹ̀, so ayọ̀ tí wọ́n wà kún wípé pẹ̀lú bó ṣe ní, pẹ̀lú bó ṣe kíni nínú ẹ̀gàn tí wọ́n tún mọ kẹ́gàn rẹ̀, bí wọ́n sì kẹ́gàn rẹ̀ tó ò tún tẹ̀síwájú láti mọ yìn. Ìjọkọjọkan yìí wọ́n sì wípé kíni àwọn ti kùnà tipẹ́tipẹ́, ó yẹ káwọn padà wálé síwájú Ọlọ́run. Bóyá nítorí irú àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run fi mú kọ́ ọmọ làwọn kan kọ́ ya. So nígbà tó bá tó àkókò, mọ́ sì gbàgbé ó ní lẹ́yìn 70 ọdún òun ó padà bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Nígbà tó bá tó àkókò yẹn, òun ṣe kíni, yálà àwọn yẹn ń ronú pìwàdà, àwọn ò ronú pìwàdà, ṣùgbọ́n ó ti ní àkókò tó lọ ti bùkún fún wọn, tí wọ́n bá ronú pìwàdà báyìí, wọ́n ṣègbè, ìparun jù yóò dé bá wọn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ lórí pé nígbà tí àkókò bá tó, tọ́lọ̀ ti fún wọn dà, gbogbo tí wọ́n ní ọlọ́gbà kó lọ́wọ́ wọn, yóò sì fi fún ẹni tó mọ̀ọ́rẹ́. Wọ́n á ṣe kọ́ ẹ pé ìwọ ni yóò padà kó fún. Nítorí pé kíni, òní òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, òní ó wà nínú àìsàn, òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó wà nínú àìrílégbé, òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó wà nínú àìrásọ̀wọ̀, òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó wà nínú àìríjẹ, òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ń lọ, ó ń bọ̀ àìrí pẹ̀lú ẹ̀ṣẹ̀ láti Norway títí dé bóyá ti pè Kórógó, òun sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ síbẹ̀. Àwọn wá ń jẹ, wọ́n mu tó wù wọ́n, wọ́n ń wọkọ̀, wọ́n ń wọ bàálù, ṣùgbọ́n wọn ò lè dúpẹ́. Ọlọ́pàá sọ pé kíni, àkókò ti tó, mo ti ṣe sùúrù fún yín tó, yóò gba gbogbo tí wọ́n ní, yóò sì padà kó fẹ́ni tó mọ̀ rẹ̀. Gbọ́, má jẹ́ kí ìlàkọjá rẹ kó jọ láti yan Ọlọ́run lógo. Yìn nígbà gbogbo, jẹ́ kí ìyìn rẹ àtọpẹ́ rẹ níwájú Ọlọ́run nígbà gbogbo kó mọ mú ayọ̀ àwọn mìíràn kún láti lè yin Ọlọ́run lógo, láti lè mọ rírì rẹ Ọlọ́run nígbà gbogbo. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Ìdí tó gbọ́dọ̀ gbé Olúwa ga pẹ̀lú mi, tá gbọ́dọ̀ jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè, nítorí pé ìyìn tèmi nìkan kò tó fóore tọ́lọ́run ṣe nínú ayé mi. Ah, tí ó bá sí tọlọ́run, àárín 110 ọdún sísìn, n lérò wípé mo lè ra bátìrì ẹyọ kan, bátìrì tó dínwó jùlọ, ìyẹn píìlì bátìrì tí wọ́n máa fi sẹ́yìn aago, kò dá mi lójú pé mo lè rà. Bó ní ṣe rìnnà kan owó láti fi rà, ṣé èmi tí ń lè ra bàtà tí wọ́n tà ní pọ́n 2 ní sọ pé ra bátìrì? Ṣùgbọ́n tèmi náà ni bí èrò tí ẹ ṣe tuntun, ṣùgbọ́n mo sá ní àǹfààní àti lè ra ọ̀kan tí mo lè lò. Tèmi mi náà ni tí ní àǹfààní àti lọ sí sùkúù, àwọn tí wọ́n lè rán dá òbí mi lọ́wọ́ láti rán mi sùkúù ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ń takú wípé kò sí tọ́jọ́ tádò òun. Bàbá mọ iye ọmọ tó bí, ìyá sì mọ iye ọmọ tó bí pẹ̀lú. Ṣùgbọ́n tèmi mi ni mò ń kàwé yìí. Bí mo tiẹ̀ ń kólònú rẹ̀, bí mo ń kà dáadáa, bí mo ń gbé àwọn lẹ́tà yẹn síra wọn, tèmi mi ni mò ń kà yìí. Agbára Ọlọ́run ni. Gbọ́, gbogbo tí mò ń sọ jáde yìí, níbo ni ti wá? Wádìí mi, rídìí mi, kò síbi kankan tí mo kọ́ sí. Dísìn dọ́là 10 kò lè yé mi. So bí mo ṣe ń sọ dálẹ̀ yìí, tí ì bá lọ tún gbọ́ tó bá yá, ìyìn lè rántí gbogbo tí mo sọ. Tó bá ní kí n padà tún sọ fún, ìyìn lè rántí. Ọlọ́run gbọ́ tèmi, ó ṣe ju béèrè mi lọ. Gbọ́, wo àti ọdún tí mo ti sọ wípé kí ni, mo ní mo fẹ́ di ẹni tí ó dá ilé iṣẹ́ tẹ́lẹ̀ àti ilé iṣẹ́ rádiò kalẹ̀, tó yẹ pé ìhìnrere nìkan ní àkànmọ́ ṣe nínú rẹ̀.
Nítorí pé gbogbo rédíò tí mo mọ̀ rí, gbogbo àwọn iléeṣẹ́ tẹ̀ mọ̀ rí ní gbogbo àwọn 86 yẹn títí tó fi di àwọn kìíní ìmọ̀ ọdún wo ni wọ́n tó bẹ̀rẹ̀ sí dá àwọn iléeṣẹ́ tẹ́lẹ̀ àti rédíò àti pé wọ́n ṣe kí wọ́n ṣe rere ohun tí wọ́n ṣe ní àwọn kan ní ayé nìkan. Wọ́n á ní sọ mo fẹ́ jẹ́ ní àkọ́kọ́ tí ó dá iléeṣẹ́ rédíò lẹ̀ àti tẹ́lẹ̀ tó jẹ́ pé kíni ìrere nìkan ní òsì bẹ́ẹ̀. Bó jẹ́ pé ìyìn náà àti jẹ́ ní àkọ́kọ́, ṣùgbọ́n àti bí Ọlọ́run gbọ́ àdúrà mi, ó ṣe fún mi ju béèrè mi lọ. Mo lè ṣe léyìí bó jẹ́ pé èyí náfààní àti jẹ́ ní àkọ́kọ́, ṣùgbọ́n mo náfààní àti lè mú kí ìran mi, ó náfààní àti fún mi kí ìran yìí kan wá sí ìmúṣẹ láti mọ̀ ṣe lórí orí afẹ́fẹ́. Bí ìtẹ̀ tí lè ṣe live and direct tèmi mò ń ṣe, tí mò ń ṣe edit, tí mò ń ṣe kíni edit tí mò ń ṣe yẹn, sọ mọ iye tí ó jẹ́ láti mọ̀ fi ṣe edit yẹn. Bó ni mo ṣe rọra gbogbo àwọn láti rí àwọn irinṣẹ́ yẹn tí ọba àṣepọ̀ Ọlọ́run gbàdúrà mi tó ṣe fún mi ju béèrè mi lọ. Dísìn bí mo ṣe rówó kò yé mi, bí mo sì náfààní àti ní gbogbo àwọn iṣẹ́ kò yé mi, bó ni mo ṣe mọ gbogbo ẹ̀, Ọlọ́run nìkan ṣoṣo ló yé. So kí ló tí wàá fi ní yin bàbá yẹn? Kí ló tí fi ní sọ pé ẹ darapọ̀ pẹ̀lú láti yin bàbá yẹn? Nítorí pé kí ni oore tó ṣe náà mi ti pọ̀, ó sì ti pọ̀ lápọ̀jù, ó sì tún tẹ̀síwájú láti mọ̀ ṣe. Òun ló ń ṣe gbogbo wọ̀nyí, ohun tí jáde lẹ́nu mi, òun ló wà níbẹ̀, agbára kọ́. Níwá síwájú, ẹ̀gbọ́n tó wí ni, èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Gbogbo ìbẹ̀rù mi náà ni wípé kò sí nǹkan tí mo fẹ́ ṣe, nítorí pé kò sí ẹni tí mo lè ké sí wípé ó yá, á gbèjà mi jà. Gbogbo àwọn tí mo là ọ̀dọ̀ wọn kọjá pé kí n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn kí n fi rówó tùjọ, wọ́n yàn mí jẹ. Gbogbo àwọn tó yẹ kó jẹ́ bí àwọn tí wọ́n jẹ́ bí ẹbí, ẹ̀gbọ́n, àbúrò, bàbá tí mò ń lọ bá pé kí wọ́n wá gbèjà mi jà, dípò kí wọ́n lọ kí wọ́n lọ pé àwọn tó lọ dákún sọ̀rọ̀ mi ni. Àwọn kan jẹ́ dúró nílò pé kí ni kí n ṣẹrú pé kí wọ́n lò mí nílò mi òjò. Wọ́n lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn yẹn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó yẹ pé kí ni ó sì mí níyè wípé kúrò níbí báyìí. Àwọn kan bẹ jẹ́ pé kí ni Ọlọ́run mú mi gbọ́, bóyá pé mi gan kọ́kọ́ lagídí díẹ̀ náà wípé kò bójú mu, ṣùgbọ́n nígbà tí mo rí pé ìtọ́tọ̀ọ̀tọ̀ yìí láti ṣe ni, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ yẹn ni mo tó padà sí rójú tara mi díẹ̀ díẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ẹbí gangan ò fẹ́ kí n débi tí mo dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n pé tí wọ́n máa ń mọ̀, tí wọ́n mi mọ̀ bóyá wọ́n ṣalábàápàdé bí wọ́n ṣalábàápàdé gbogbo ètò wọn yìí o. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ìgbésẹ̀ tí wọ́n tún máa ń gbé, pé báwo ṣe yín ra, bí wọ́n ṣe yínra wọn lọ́rùn ni ó tún wà. So Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. So mo ṣàfẹ́rí Olúwa ojoojúmọ́, ó sì mú mi rí àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀. Ó gbọ́ tèmi, ó sì gbà mí. Tí ó bá gbà mí ni, n lè débi tí mo dé lónìí o, n sì lè ṣe gbogbo tí mo ṣe. Wow! Èmi náà ni mo wà nínú súùtù yìí, kóòtù àbí kí lẹ ń pè é. N lálàá rẹ̀ wípé mo ṣe kíni, àní èkísà méjì tí màá ti bọ́ kan lẹ̀, ń fọ̀, ń sá. Bẹ́ẹ̀ pé irú ọṣẹ wo gan mo fi ń fọ̀ gan. Àwọn ọṣẹ táwọn yẹn ti lò kù tí wọ́n lè lò mọ́, tí wọ́n ti lò tán tó kù ẹ̀rù rẹ̀ nílò mọ́ ṣàjọ. Ìgbà mi bẹ omi lásán ní tọrọ tí ń fi fọ aṣọ yẹn tí ń sá sínú oòrùn. Nígbà tó bá gbẹ ní tó ka, ní tó bọ́ tọrọ mi, ní tó kíni, ní tó tó kó sùn rẹ̀, nígbà tó lọ fọ̀ náà, ní tó lọ sá kan. Èkísà, ẹ̀sà asán mọ̀ fi ń rìn. Àmọ́ ìgbà tí ń lẹ́wù tí mo sọ pé orú mu ni òjò kí n wẹ̀wù, tó jẹ́ pé irọ́ ni. Ṣé èmi ní wàá sọ pé mo lè ra bátìrì débi pé sọ pé kíni, ń ra irinṣẹ́ tí ò bá ṣe Ọlọ́run? Mo ṣàfẹ́rí Ọlọ́run. Ọlọ́run sì kíni, ó sì mú mi rí ìgbàlà rẹ̀. Ó tọ́ láti mọ ìyìn, nítorí pé ó ń gbọ́ nígbà tí èèyàn bá ké pè, ó sì ń dáhùn sí ìbéèrè ènìyàn. Ìwọ náà ó ń gbọ́ tirẹ̀, ó sì dáhùn. Kí ló tó fi ní yìn? Gbọ́, wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Sọmọ táwọn èèyàn sọ fún mi, wọ́n mọ̀ ìgbà, ó rí. Bẹ́ẹ̀ ni, ní tí wọ́n sọ fún mi nìyẹn. Níjọ́ tí mo sọ pé gbogbo àwọn tí wọ́n là pọ̀, níjọ́ tí wọ́n bá ti ní ìbá wọn ṣe mọ́ nítorí pé wọ́n yàn mí jẹ, wọ́n mọ̀ fún mi lẹ́tọ̀ọ́ mi, wọ́n mọ̀ ń tàka báyìí ni pé ó rí. Àfojú ẹ̀rí mọ̀ bò. Àwọn yẹn kan ti, àwọn kan tiẹ̀ ṣépè ni tí wọ́n gégùn. Àwọn kan kúrò lè mọ́ mi. Ọ̀kan tiẹ̀ ń bẹ àti bàbá àtọmọ ni wọ́n wọnú èpè lọ. Látàrí wípé kí ni, mò ń ṣiṣẹ́, àdéhùn tí ń bẹ láàrin wa, ẹ mú ṣe, mo sì ní ìṣe pẹ̀lú yín mọ́. Ọ̀tán o. Nínú àwọn tí wọ́n jẹ́ bí mi gangan, nítorí pé mo ní ìbẹ́ nìkan sí, nítorí pé yàn mí jẹ. Ọ̀kan bẹ tó, àwọn kan bẹ tí wọ́n ṣe kí ni, àná tún fèpè tí pé sọ bí mo ṣe lọ yẹn, Ìní lọ́wọ́ ìtún padà wá bẹ̀bẹ̀ náà ni àwọn òsì ní gbẹ̀bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí mo ké pè yẹn, òun ló gbọ́ tèmi, ló mú ìlérí rẹ̀ ṣe pé kí ni èmi ò mọ tẹ̀síwájú ni, èmi ò ní rẹ̀yìn ni. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, ìtàwọn yẹn ń retí ni wípé kí ni màá tún padà wá láti wá fẹnu gbolẹ̀ níwájú àwọn. Gbọ́, a kò lè sọ tán. Yín bàbá yẹn, nítorí pé kí ni òun wo kò dojú tì ọ́, èmi ń wo mo gbẹ́kẹ̀lé, mo sì ń wo kò fìgbà kan dojú tì mí. Ìtí mo sì mọ̀ pé ìwọ náà kò dojú tì ọ́ rí. Tó bá dojú tì mí ni, n lè wà níbi tí mo wà yìí o. Àmọ́ iye yẹn táwọn èèyàn fi mí ṣe tí mo bá lọ church pẹ̀lú èkìsà, ṣùgbọ́n Ọlọ́run yẹn wọ́n dá mi láre. Àwọn tí wọ́n kẹ́gàn mi, ìjọ́ àkọ́kọ́ tí mo lọ aṣọ, tí mo rówó lọ aṣọ, tí mo wọ̀ lọ church, àárín ọdún kan wọ́n sì fi mí ṣe ẹ̀yẹ ní church. N sọ pé ládùúgbò, ní church, níbi tí gbogbo ẹ̀ tún lọ́pọ̀ láti mọ ìyẹn Ọlọ́run lógo. Òrà àlè rẹ̀, aṣọ rẹ̀ mọ̀ ń yọgẹ. Gbogbo ìgbà àtìgbà yẹn, aṣọ rẹ̀ mọ̀ ń yọgẹ lónìí. Kí ló ń ṣe yín tẹ́ aṣọ yín ò yọgẹ lónìí? Yẹ̀yẹ́ oríṣiríṣi. Èmi tí ń rówó ra kìsà, tẹ́ pé mò ń tọrọ rẹ̀ ni. Wo mi lónìí, ó wà nínú kóòtù. Wọ́n rà fún mi, owó ara mi mo fi rà, bó ti yẹ pé kí ni kò tó, ṣùgbọ́n mo sá rà. Àánú Ọlọ́run ni, Ọlọ́run mo wò ó, kò ṣe kójú kó tì mí. Jẹ́ ká jọ yin bàbá yẹn. Tó bá mọ̀ọ́rẹ́, tó bá ní kò ṣe olóore, bẹ́ẹ̀ mi yin bàbá yẹn. Àlákòókò púpọ̀, ọjọ́ ń lọ, jẹ́ ká mú lórí aré. Ìjọ tá àkókò bá wà, á wọnú àlàyé lọ lẹ́kùnrẹ́rẹ́. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà nínú gbogbo ìpọ́njú rẹ̀. Ọlọ́run ló ń gbọ́ nínú gbogbo ìpọ́njú rẹ̀ o. Yìn bàbá yẹn. Ohun tí tọ́lọ́run sọ nígbà gbogbo ni pé gbẹ́kẹ̀lé, tó bá gbẹ́kẹ̀lé, gbàgbọ́, tó bá gbàgbọ́, dúró nínú ìfẹ́ rẹ̀, tó bá dúró nínú ìfẹ́ rẹ̀, mọ́ wo ojú rẹ̀, gbọ́ mi, ìgbà gbogbo ni yóò mọ̀ ṣe fún ọ ju béèrè lọ. Ó ń ṣe, yóò sì tún mọ̀ ṣe fún ọ ju ìgbà gbogbo ju bó ṣe béèrè lọ. Kò ní wo pé ọmọ béèrè àbí ọmọ béèrè, kò ní wo pé ó pé àbí ó pé. No, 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 no. Títí ẹ níwọ̀n bá tó bá ti gbàgbọ́, tó gbẹ́kẹ̀lé, tó ṣe ń sa gbogbo pàtàgbára rẹ̀ láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ ṣe ohun tó ní kó ṣe, gbọ́, dandan ni yóò fi fún ọ ju béèrè lọ. Mo ń fi gbogbo ẹnu sọ nítorí pé kí ni Ọlọ́run yìí, òun ló bá mi débi tí mo dé yìí. Wọ́n náà gbàgbọ́, wọ́n náà gbẹ́kẹ̀lé, wàá rí wípé ẹ̀rí ni ó tẹ̀lé. Gbọ́tọ̀kùnrin, ọbẹ̀ sì yan Ọlọ́run lógo, ọbẹ̀ sì gbóló aga, nítorí pé kí ni ó gbẹ́kẹ̀lé, ojú kò tì, Ọlọ́run fi fún ju béèrè rẹ̀ lọ. So ó ń gbọ́ tiẹ̀ náà, ó fi fún ju béèrè rẹ̀ lọ. Àkókò ló kàn kù tó yẹ kó pé, àkókò yẹn kò sì ní pẹ́ tí ó fi dé, ó sì ti dé tán o. Tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, tẹ̀síwájú láti mọ gbẹ́kẹ̀lé, tẹ̀síwájú láti gbàgbọ́, tẹ̀síwájú láti mọ wojú rẹ̀ láyé, kò ní dojú tì ọ́. Ó rí etí débi tí mo ń lọ, ṣùgbọ́n ayọ̀ lálọ́jọ́ fún láti mọ iyì bàbá yẹn tó kún wọn pé kí ni alágbára ni, kì í yẹ àdéhùn, kò sẹ́nikẹ́ni tó lè fún lówó àbẹ̀tẹ́lẹ̀ láti pé kí ni kọ́mọ́ máa dẹ̀hùn rẹ̀ ṣe, dandan ni yóò mọ̀ mi kọjá bí tí mo ń lọ. Agbára àti okun ìmísí àtọ́gbà tí mo tí mi àti ẹ nílò láti lè dúró nínú ìfẹ́ Ọlọ́run títí tí àkókò yẹn ó fi tó, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́mi àti ẹ ní orúkọ Jésù. Nígbà tí àkókò yẹn bá tó, nínú ayọ̀, nínú àlàáfíà pípé, pẹ̀lú ẹ̀mí gígùn ni àkókò yẹn yóò fi dé bá wa. Tẹ́ pé ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí gígùn láti fi mọ jọlá yẹn ju ti Jóòbù lọ, ju ti Jábèsì lọ, ju ti Obedédòmù lọ. Á pọ̀ ní bùkún àti láti yanu Ọlọ́run. Gbogbo ayé ó sì mọ̀ sí kíni, ó sì mọ̀ rí tóbi Ọlọ́run ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé etí rẹ ò fìgbà kan wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ ò fìgbà kan kúrú láti gbà mí. Èmi ṣàfẹ́rí rẹ, mo sì ń rí ọ lójoojúmọ́ tó pé wọ́n fara hàn mí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé o ṣe. Mo júbà rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, torí pé ìwọ Ọlọ́run dára sí mi lọ́pọ̀lọpọ̀. Èmi ké pè ọ́, ìwọ sì ń gbọ́ tèmi. Èmi wò ọ́, ìwọ sì ń fara hàn mi, torí pé èmi rí ọ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, nínú gbogbo tí mo ṣe. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn èrò bàbá gba ọpẹ́ àti èmi. Ayé rẹ bàbá gba ọpẹ́ àti èmi. Ológojọ gba ọpẹ́ àti èmi. Alpha Omega gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣe. Ìtọ́ pé ìwọ gbọ́ tèmi, ó sì mọ̀ gbọ́ tèmi nígbà gbogbo, ọmọ ṣe. Ìtọ́ pé ìwọ dára sí mi, ó sì mọ̀ dára sí mi nígbà gbogbo, ọmọ ṣe. Ìtọ́ pé èmi ṣàfẹ́rí rẹ bàbá, èmi sì rí ọ ní pé wọ́n fara hàn mí gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ẹ̀rù ọba àwọn èrò gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run alágbára jùlọ, nítorí pé kí ni ìgbà gbogbo ló ń gbà mí, nítorí pé mo gbẹ́kẹ̀ mi lé ọ. Ìgbà gbogbo ló ń gbà mí, Nítorí pé kí ni mò ń wojú rẹ, ìgbà gbogbo ló ń gbà mí, nítorí pé ìwọ ni mò ń ké pè lójoojúmọ́. O ò fìgbà kan fi mí sílẹ̀ kójú kó tì mí, ìwọ sì ní fi mí sílẹ̀ láéláé kójú kó tì mí, ìwọ sì mọ gbà mí nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run atóbi jùlọ. Ògo ni forúkọ rẹ, ẹ̀rù ọba àwọn ẹ̀rù. Nítorí pé ìgbà gbogbo ni wọ́n ń gbà mí, àyè tó pé mi gbẹ́kẹ̀ mi lọ tí mo sì ké pẹ̀lú lójoojúmọ́. Ìgbà gbogbo ni wọ́n ń gbé mi lékè, nítorí pé mi wo ojú rẹ, ìwọ kò sì jáde kúrẹ́ nígbà kankan. Ìgbà gbogbo ẹ̀yin wọ́n sọ̀rọ̀ mi rere, bẹ́ẹ̀ ni ìwọ tún gbà mí, ó tún mọ gbà mí gbà gbogbo, bẹ́ẹ̀ ni ìwọ tún mọ ṣe fún mi ju ìbéèrè mi lọ. Ọlọ́run ayérayé bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore-ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo sọ wípé o ṣé. Èmi àìmọ̀ṣẹ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Ìyìn àtògo ní forúkọ rẹ. Ọpẹ́ ní forúkọ mímọ́. Ẹ o ṣé o, àìmọ̀yàn bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, kí gbogbo irun orí mi kó jẹ́ kìkì ahọ́n kò tó. Kí ahọ́n mi kó pọ̀ ju irin etí òkun lọ tó kò tó. Tá a bá tún wá kó gbogbo ẹ̀ papọ̀, ká tún wá tàmsì rẹ̀ ní àmọye ìlọ́po, kò ṣe kí ni o, kò tún tó láti fi dúpẹ́ oore tí wọ́n ṣe fún mi. Ohun kan tí mo ní sọ náà ni pé títí ayé lèmi ò mọ yìn ọ́. Ìwọ elétí gbàròyé tó ń gbọ́ tèmi, ìwọ aláṣepé tó ń ṣe mí lógo, tó ń dá mi láre, tó ń sọ̀rọ̀ mi dára nígbà gbogbo, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, bàbá, ọmọ, ìmọ̀ mẹ́ta nínú ọ̀kan. Mo sọ wípé o ṣé, èyí torí wípé kí ni àrí bí irun orí mi àríkọ́jẹ́ kìkì ahọ́n kò tó láti fi ṣe oore rẹ̀, bí ahọ́n mi kọ́ pọ̀ ju oore tí òkun ọkọ̀ mọ̀tò láti fi dúpọ̀ oore rẹ̀. Èyí tí mo sọ pé àyíbá tó kó gbogbo wọn papọ̀, ká wá tún sí wọn, ká ní àmọye ìlọ́po, ká tún dà wọ́n pọ̀ ní àmọye ìlọ́po, kò tó tó láti fi dúpọ̀ oore rẹ̀. Nítorí pé ìgbà gbogbo ló ń gbọ́ tèmi, ó sì ṣe bẹbẹ nínú ayé mi, tó sì tẹ́jú nípa láti mọ ṣe bẹbẹ nínú ayé mi. Mo sọ pé títí ayé ò lèmi ọmọ yìnyín, lèmi ọmọ gbórúkọ, lèmi ọmọ fún àtúnforúkọ rẹ, lèmi sọ pé àní ògo ní forúkọ yìí ní forúkọ rẹ ní gbogbo rẹ ní gbogbo lèmi ọmọ yorùkọ rẹ, èmi ó sì máa kéde fún gbogbo ayé pé ìwọ àníwọ nìkan lógo àti ìyẹ fún. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀rù ọba àwọn ẹ̀rọ, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtàgbára inú ayé mi, fún ògo láti wọ inú ayé mi, fún ọ̀nà lọ́wọ́ àti ojoojúmọ́ inú ayé mi. O ṣé ọba àwọn ọba, àrímọ̀ bàbá ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe, àjùlọ gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé tí gbogbo agbára rẹ, tí gbogbo àṣẹ rẹ, àti ìdàpọ̀ mímọ́ àti Jésù àti ẹ̀mí mímọ́, lèmi fi ní àǹfààní àti lè mọ ìyẹn fara nínú rẹ̀. Ó mú mi gbòòrò nínú ògo, ó mú mi gbilẹ̀ nínú ògo, ó mú mi tayọ nínú ògo. Bẹ́ẹ̀ ni ní gbogbo ìgbà èmi ó sì mọ gbèrè, sì mọ gbòòrò, sì mọ tayọ nínú ògo nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, nípa pé ìwọ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn forúkọ rẹ. Ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mímọ́ mímọ́ jùlọ, mo sọ wípé o ṣé, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ, ìwọ Ọlọ́run gbó mi ń gbòòrò nípa ọ nínú àánú rẹ, àìní ọ̀fẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni nípa níṣẹ́ àlọ́kà àti Jésù àti ẹ̀mí mímọ́, ìwọ Ọlọ́run mú mi tayọ nínú ògo, ó mú mi gbilẹ̀ nínú ògo, ó mú mi ṣeré nínú ògo, ó mú mi tẹ̀síwájú nínú ògo. Bẹ́ẹ̀ ni ó mú mi pọ̀ nínú ìbùkún nínú ògo náà láti gbé aṣọ rere rere ṣe pápátá gbogbo. Bẹ́ẹ̀ ni àìníwọ̀ kò fi mí ṣẹ̀ nígbà kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni ìwọ kò sì ní fi mí nígbà gbogbo. Tí gbogbo agbára tó fi jẹ, èmi ó sì tún mọ gbòòrò, sì mọ gbilẹ̀, sì mọ lékè nínú ògo. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Bí bá máa jọ tó pé àní nípa gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi ni ìwọ tún ń ṣe yẹ, àní ìwọ sì ṣe fún mi ju ìbéèrè mi lọ, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tọ́, láti mọ lékè nínú ògo lójoojúmọ́. Ìjẹ́ pé wọn ò kì í dáwọ́ agbára rẹ dúró láti mọ mú mi tẹ̀síwájú. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore-ọ̀fẹ́. Alpha Omega, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, mímọ́ mọ́ gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo yìn ọ́, nítorí pé kí ni nípa àánú, oore ọ̀fẹ́ àti títóbi àti agbára rẹ. Ìgbà yìí pé ìwọ gbọ́ tèmi, o sì tún gbọ́ tèmi, o sì mọ gbọ́ tèmi títí láéláé. Mo di ẹni tó ń gbòòrò nínú ògo, tó ń gbilẹ̀ nínú ògo, tó ń ta nínú ògo, tí ó tún mọ gbilẹ̀, tí ó tún mọ gbòòrò, tí ó tún mọ ta títí láéláé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀. Mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé o, nítorí pé nípa agbára àti oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga jùlọ, èmi ń gbòòrò nínú ògo, èmi ń gbilẹ̀ nínú ògo, èmi ń tayọ nínú ògo, èmi ní tẹ̀síwájú tó ga tó lògo jù ògo. Bẹ́ẹ̀ ni àní èmi ń lékè sá, èmi sì ń jẹ́ orí sá ní gbogbo ìgbà nínú ògo ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ gbòòrò, ó sì mọ gbilẹ̀, ó sì mọ tayọ, ó sì mọ lékè sá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ jẹ́ orí sá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Àní ọ̀tún ọ̀tún rẹ nínú ògo. Bàbá mi mọ́, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Èmi mà lóore olówó Ọlọ́run ayérayé bàbá mi mọ́. Èyí gbọ́ tí wọ́n gbọ́n tèmi, èyí tẹ́ mú kí n mọ gbòòrò, kí n mọ gbilẹ̀, kí n mọ tayọ, kí n mọ lékè sá, tí sì mọ gbilẹ̀, tí mọ gbòòrò, tí mọ tayọ sá nínú ògo ní ọ̀tún lójoojúmọ́ nípa agbára àti àṣẹ rẹ, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan aláṣẹ pé ògo, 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 ìyìn láti pẹ́ fún ọ, ìyìn àtọpẹ́ ní fún ọ. Jáde lèmi ọmọ tí mo gbórúkọ rẹ ga, ó ṣé bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ìyọ́nú ẹ̀ mo béèrè fún, nítorí wípé kí ni àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ̀, nítorí pé ní gbogbo ọ̀nà ẹlẹ́ṣẹ̀ ni mí, ní gbogbo ọ̀nà aláìpé ni mí, ní gbogbo ọ̀nà aláìyẹ ni mí. Bàbá, bójú látòkè wá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bójú látòkè wá, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Bójú látòkè wá, ṣàánú fún mi, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣìlè mi nù. Bàbá, ní orúkọ Jésù Kristi, ó yá sọ mi di mímọ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, yá sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá mi, yá sọ mi di mímọ́. Olúwa, bójú látòkè wá, ṣàánú fún mi, dárí jì mí, sọ mi di mímọ́. Nínú àánú àṣìṣe òfin tó ga, tó lógo, tó lẹ́gbẹ́, tó lákàwé, tó láfijọ́, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ètò pé mi àmì ẹlẹ́ṣẹ̀ àdébí sí mọ̀ pé èmi ọ̀yẹ́ àìlẹ́rìí tí àbámọ́ kàmí ní ọmọ rẹ̀, ṣùgbọ́n àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ọdún bàbá, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́ ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Fún ògo àti ìrora, sọ mi di mímọ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ṣe fún mi. Àrí ayé mi kò di mọ́ pátá. Gbogbo tí sàwọn àkànṣe ìbúbú dáadáa, gbogbo èyí kò tá à ń kọ àbí tá a tún lè mọ ọkọ nípa mi kó di píparẹ́. Àtọwọ́ tí ń kọ́, àtẹni tí ń kọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tí a bẹ̀ lọ́wọ́, àti ibi tí wọ́n ń kọ́ sí, àti pẹ́pẹ́ àti gbogbo òrìṣà wọn, kí wọ́n parẹ́ pápátá láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni èyí gbogbo tí ṣèjọba òkùnkùn Sátánì àtàríkèrèkè ègún èpè àti májẹ̀mú ọ̀run pápátá gbogbo láì àti láíláí, àti kí wọ́n tún máa há ju bó ṣe lọ nínú ẹ̀wọ̀n, kí wọ́n ẹ̀wọ̀n wọn kó tún mọ fún wọn mọ́ ṣe fún wọn, kó tún mọ jẹ́ wọn àtẹ̀pá ju wọn ṣe lọ. Àǹfààní àti lè rúra kọ́ mọ́ ṣe ṣe fún wọn débi pé wọ́n ní àǹfààní àti lè ṣiṣẹ́ ibi kankan mọ́ nípa agbára àti àṣẹ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ aṣọ pápátá tí gbogbo àti òfin jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́, ìwọ ló ní mí, ayé mi tìrẹ ní ṣe, wádìí ayé mi, rídìí ayé mi. Kí ni àwọn nǹkan náà tó wà nínú ayé mi tí yóò fògo fún Ọlọ́run àti inú Ọlọ́run tó ṣe? Tipá ti kúkú wú wọn kúrò nínú ayé mi, fọ́n dànù kúrò nínú ayé mi, sọ mi di mọ́ pátápátá nínú rẹ̀. Ọ̀yá jọ ẹ ẹ nínú gbogbo ọjọ́ ayé mi, ọ̀yá ṣe mí ní iyọ̀ ìmọ́lẹ̀ rere, ìtọ́jà tó tóbi jùlọ, tó dá kàwé, tó dá fi jọ nínú òfò ògo àti ògo rẹ̀ fún gbogbo ènìyàn, fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ẹnikẹ́ni yóò níbikíbi ó kò wù kí n lọ wà láti mọ mú kí ògo yìí kó lè mọ ìjẹ́ ìjọba pátá, ìjọba ọkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè ní ẹ̀jẹ̀ Jésù á ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Ọlọ́run, ẹ̀jẹ̀ kó wá tó bọ̀ mọ́ dá mi láre bó ṣe dá mi láre lọ, jẹ́ kí n mọ̀ dára bó ṣe dára gbẹ̀rọ, kí túmọ̀ rí kí túmọ̀ jẹ́ ìdáláre bó ṣe jẹ́ ìdáláre níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo. Ìtò tún dàbí rẹ̀ náà ni wípé kí ni ìrìbọmi àwọn tó ṣe fún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àánú, oore ọ̀fẹ́, ojú rere lọ́wọ́ àtàtìlẹ́yìn àti ọ̀nà rere rẹ̀ àti tènìyàn gbogbo, kí túmọ̀ rí àbó ṣe gbà, kí mi sì mọ̀ pọ̀ ní ògo, ní ìbùkún, ní ìgbéga rẹ̀ ju mo ṣe pọ̀ lọ, kó ògo yóò sì mọ̀ jẹ́ ìtẹ̀pá bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run alágbára, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ṣe fún tí bàbá tó fi jọdọ̀ àìṣe ìrìbọmi tuntun fún mi, ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ọ̀tun sí bàbá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe ìkáfà ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni àìtọ́ bá gbogbo májẹ̀mú jẹ́ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí ṣe orúbọ tí tuntun kan èyí kò tún ṣùrùbà tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni mímọ́ mẹ́jọ ní orúkọ Jésù Kristi. Ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi rẹ̀ pátápátá. Ó yá kejì mi pátá ló fún ògo àti inú rẹ̀ pátá, kejì mi pátá ju àtìwá lọ ní ọ̀tún kí tó wá di mọ́ pátá ju àtìwá lọ. Gbogbo tí sàwọn àkànṣe ìbúbúrẹ́ àdá gbogbo ìwé ìta ti kọ ìta kọ àbí tá tún lè mọ́kọ nípa mi kò jí pé parẹ́ pátá, àti àwọn tí ń bẹ̀rẹ̀ àti ìta àbẹ̀lẹ̀ àti wọ́n tí ń kọ́ àti ohun tí à ń kọ́ àti ibi tí à ń kọ́ sí kó di parí orúkọ Jésù rẹ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun Nàìjíríà pọ̀ ṣe pápátá ti wọ́n bá tó fi jọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní káfíńtà ẹ̀jẹ̀ májèmú tuntun rẹ̀ èyí tí kò lábùlà tí kò lábàwọ̀n tí kì í bàjẹ́ lálẹ́ àdìbí wúrà àti fàdákà ni bàbá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ìṣèjọba òkò Sátánì àtàrí kékeré ègún àti ìpè àti gbogbo agbára àti ọba wọn àti gbogbo iṣẹ́ ibi wọn pátá gbogbo ya kó tó mọ̀ àdì mo ṣe nínú ìgbèkùn lọ, ẹ̀wọ̀n wọn kó tó wá fún wọn ju bó ṣe fún wọn lọ, àti kí wọ́n tó wọ́n jẹ́ wọn àtẹ̀pá láì tí lágbo jẹ́ àtẹ̀pá lọ láì àti láì kó mọ̀ sí àǹfààní àti irú àkàkọ́ kọ́ mọ̀ ṣe ṣe fún wọn débi kí wọ́n lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kankan níbi àìlórí èmi lórí ọkọ̀ kókó ṣe tèmi láì àti láì ní orúkọ ti Jésù Kristi láti gbogbo ògo yóò sì máa jẹ́ bó jẹ́ tẹ̀lé ní orúkọ tí àìní ìnira wọn kó tó wá pọ̀ ju àti wá lọ tí wọ́n bá tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ tó àtúbọ̀ ṣe wá tó fi jọ lọ́rùn náà. Mo ní gbogbo ọ̀nà ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ gbogbo tí ò fògo fún Ọlọ́run àti Ọlọ́run òdì sínú Ọlọ́run òdì sínú ayé mi ni kó di fásitì ti gbogbo àìkó sì jíjó tó tó ya fún ọ̀nà pátá kò ní ayé mi èrò kókó tó péjọ kọ gbọdọ̀ ṣẹ́kù bàbá ní orúkọ Jésù Kristi. Ayé mi kò jẹ́ mímọ́ pátá fún ògo àti yìnyín ògo rẹ ní gbogbo ọjọ́ àìmí kí ìmọ̀ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere èyí tó dára tó tóbi jùlọ tó mọ́lẹ̀ jùlọ tó sì dùn jùlọ tí kò nákàlẹ̀ tí kò náà fi jọ èyí tó ṣiṣẹ́ gbà tí lógo jùlọ àti fún ògo àti ògo rẹ nínú ayé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ agbègbè, àdúgbò, àdìbí, àwùjọ, agboolé ni àbí ìlú àbò orílẹ̀-èdè ni egun mẹ́rẹ̀ẹ̀gbẹ̀rẹ̀ ibi tí mo lè àbí tí ì lè dé ní orúkọ Jésù Kristi. Ìjọba orúkọ mọ̀ sí bọ́ sọ̀bẹ lọ́wọ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá ṣípò láti bàbá tó fi jọ lọ́rùn náà ní gbogbo ọ̀nà tó bàbá tó fi jọ lọ́rùn yàtọ̀ bọ̀ dàmí láì bó ṣe dàmí láì lọ jẹ́ kí méjì àwọn bó ṣe dàmí kí tó bọ́ jẹ́ ìdálá bó ṣe ìdálá lọ ànítorí ògo àti inú ògo rẹ bàbá mi níwájú Ènìyàn gbogbo ní àwùjọ gbogbo, ní àgbègbè gbogbo, níbi gbogbo. Olúwa túbọ̀ dá mi láì ju bó ṣe dá mi láì lọ, kí mi dàgbà bó ṣe rí gbà, kí túbọ̀ jẹjẹrẹ bó ṣe lọ. Ògo yìí kó túbọ̀ jẹ́ ètò bó ṣe jẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àgbà ṣípò àgbà tó fi jẹ́ Ọlọ́run ni ayé mi àkótúbọ̀ kún fún ìyanu àtúntò àti òdodo ẹgbẹ́ àti Ọlọ́run bàbá mi mímọ́. Àní mò ń bẹ́ẹ̀ tẹnumọ́ àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo, kí túmọ̀ rí bó ṣe rí gbà lọ, kí túmọ̀ rí bó ṣe rí gbà. Ayé mi kó túbọ̀ mọ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo. Ayé mi kó túbọ̀ mọ yọ tuntun ní ojoojúmọ́, àyè pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, pẹ̀lú ìgbéga tuntun lójoojúmọ́, ìtẹ̀síwájú tuntun, ẹ̀rí rẹ̀ ológo tó ga tuntun lójoojúmọ́, ẹ̀rí rẹ̀ ayọ̀ tó lógo tó ga tó tóbi jọ ní ọ̀tun lójoojúmọ́, nítorí pé àní ojoojúmọ́ ní òòrùn àtọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àti agbára rẹ̀ dẹ̀ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó mọ kún fún ìyanu àti ìgbéga àti ìgbé ògo tó lógo lógo lójoojúmọ́ nínú ọlá àti obìnrin, kí mi tó àwọn gbòòrò gbòòrò, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ọ̀nà rere àti tènìyàn kí mi tó máa bó ṣe bá lọ, kí ògo sì máa jẹ́ bó ṣe jẹ́ òṣìṣẹ́ bàbá tó pé ètí lọ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, tún wọn dá sínú ayé mi, èyí tí mi fi lè mọ rírì orí rẹ nínú ayé mi, nípa pé mò ń ké pè ọ́, ìwọ sì ń gbọ́ tèmi, tèmi ó sì mọ yìn ọ́ láì sinmi àti láṣàrẹ̀ di gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́bi mímọ́ rẹ ni mo béèrè fún. Bàbá, tún wọn dá sínú ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ayérayé. Tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀dà tó bọ̀ mọ́ mú iná ẹ̀mí àtàgbára ìjọba ẹ̀mí ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọjọ́ àyà tó bọ̀ mọ́ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára ìjọba ẹ̀mí ní gbogbo ọ̀nà jù àti wà lọ nípa ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Bàbá àdìgbò wẹ̀ kébì lè mọ rírì rẹ ju bó ṣe mọ́ lọ, àìkébì lè mọ rírì títóbi rẹ bí bó ṣe mọ́ lọ, wípé èmi képe wọ́ sí gbọ́ ti bàbá, àìkébì lè mọ rírì rẹ, àìkébì lè mọ yìnyín kébì lè gbogbo lórí èyí nígbà gbogbo, wípé àìníwọ̀ kébè mi wọ̀ mí képe wọ́ sí gbọ́ tèmi, wọ́ sí ṣe fojú béèrè nígbà gbogbo. Bàbá, tó náà ìmọ̀ àtàbà ayé mi, èyí náà ìmọ̀ àtàbà bá mo mú òjò rẹ̀ tí wàá bá ti fi ọ láti mọ rírì rẹ ní gbogbo wà ní ayé mi, láti mọ ìjọ ní gbogbo wà ní ayé mi, tí bó ti mọ rírì rẹ àti bó ṣe yàn lógo lọ, láti mọ gbogbo rẹ ga nípa àánú ayò náà fẹ́ nínú ògógó èyí gbogbo ìyàwó sì mọ tara pọ̀ pẹ̀lú láti mọ yìn, láti mọ gbórúkọ. Bàbá, tún náà ìmọ̀ àtàbà ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí àtàgbà inú ayé mi ò tó nǹkan. Iná ẹ̀mí àtàgbà inú ayé mi kò jò tó. Bàbá, tún iná ẹ̀mí àtàgbà dá sínú ayé mi. Wàá mọ mú iná ẹ̀mí àtàgbà ìjùnú ayé mi ju bó ṣe ń jò lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú àjọ ayé mi. Ayọ̀ mi kọ́ mọkún láti mọ ìyìn ológo. Ayọ̀ mi kọ́ mọkún láti mọ gbórúkọ rẹ ga, èyí tí yóò sì mọ mú kí ayọ̀ àwọn mìíràn kọ́ mọkún láti mọ dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún. Ọ̀yá, ẹ̀túbọ̀ tún wọn dá sun ayé mi tàtún wa lọ. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Ọ̀yá, ẹ̀túbọ̀ tún wọn dá sun ayé mi tàtún wa lọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tẹ̀ fi ń jẹ́ aláṣẹ pé mẹ́ta nínú ọ̀kan ni ẹ̀túbọ̀ bá mú iná ẹ̀mí mímọ́ àtàgbára yìí jùlọ ẹ̀mí bó ṣe jùlọ ní orúkọ ti Jésù Kristi. Nígbà gbogbo ayọ̀ mi kó wà mọ́ kùn àìjú bó ṣe kún lọ, ayọ̀ mi kó tó wà mọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, láti mọ gbé orúkọ rẹ gẹ́gẹ́ bá bọ́ ẹ̀mí mímọ́, láti mọ yorùkọ lógo, láti mọ fún pàtó ògo forúkọ rẹ. Èyí jẹ́ pé nípasẹ̀ ti tèmi, nípasẹ̀ yìí lógo àti nípasẹ̀ yìí orúkọ yìí lógo, àmọ́yé gba àwọn ènìyàn àìníwọ̀n mọ kún fún àyè láti mọ yìí lógo pẹ̀lú. Ìjẹ́ pé nípasẹ̀ ayọ̀ mi níwájú yín àìnípa yìí lógo nígbà gbogbo, èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò mọ̀ sí àyè láti mọ rírì orí títóbi àtàgbára yẹn, láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fún àtòfò orúkọ rẹ. Bàbá, orúkọ sọ kó mi fún nágbà tí mọ̀ rẹ àtún náà ìmàtàbà tó ayé mi, àmọ́ mú náà ìmàtàbà jù náà mi oṣù lọ, àtún náà ìmàtàbà tó ayé mi, àmọ́ mú náà ìmàtàbà jù náà mi tó àṣọ lórí orúkọ Jésù, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ fògo forúkọ nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú ọjọ́ dákàwé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo níbi gbogbo àìrí ní gbogbo yóò kó dábàá ní oko tí o máa ṣe ní orúkọ Jésù. Bá tún náà ìmàtàbà tó ayé mi, àmọ́ mú náà ìmàtàbà jù náà mi ti gbogbo tó fi jọ́ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Wàá mọ mú iná ìmọ̀ àtàgbàdá sínú ayé mi, èyí tí èmi fi lè mọ ṣàfẹ́rí rẹ ju bó ṣe ṣàfẹ́rí rẹ lọ, èyí tí èmi ó tún lè mọ pọ̀ nínú ayọ̀ àti dúdùn láti mọ gbẹ́kẹ̀lé ọ, láti mọ gbà ọ gbọ́, láti mọ dún nínú ìfẹ́ rẹ, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ ju tàtẹ̀wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Olúwa, tún wọn dá sun ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún ayé rẹ. Bàbá, tún wọn dá sun ayé tí bàbá tó fi jẹ́ Ọlọ́run ni. Bàbá, mú iná ẹ̀mí mímọ́ àtàgbára jùlọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run mẹ́ta nínú ọkọ ni ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀ tó ga tí kò lẹ́gbẹ́ tí kò dé tí kò dáa fi bàbá, àìkébé tó lè mọ gbé ẹ̀kẹ́ mi lọ bó ṣe gbẹ́kẹ̀ lọ, àìkébé tó mọ ṣàfẹ́rẹ́ bó ṣàfẹ́rẹ́ lọ, àìkébé tó mọ gbẹ́kẹ̀ mi bó ṣe gbẹ́kẹ̀ lọ, àìkébé tó mọ ṣàfẹ́rẹ́ bó ṣàfẹ́rẹ́ lọ, àìkébé tó mọ pọ̀ ní okun, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísẹ́ ìjọ àti wa lọ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ.
Gbé nínú àṣẹ, láti mọ̀ rí nínú àdán nínú ìtọ́ni rẹ, láti mọ̀ ojú òótọ́ àti òdodo níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo. Ó àìní gbangba àti ní kọ̀kọ̀, bàbá àdìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ìjọ àti wọn lọ. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbà jùlọ àti wọn lọ mẹ́ta tó wá tún nẹ́ẹ̀mí àtàgbà jùlọ àti mọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbà jùlọ ayé mi sẹ́. Àìní gbogbo ojú ayé mi kémi tún lọ pọ̀ ní okun àtàgbára, ọgbọ́n, ìmọ̀ àti àmì rẹ, láti mọ ṣàfẹ́rí rẹ bó ṣàfẹ́rí rẹ lọ, láti mọ gbẹ́kẹ̀, láti mọ gbàgbọ́ nínú rẹ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ bá ti mọ ṣùgbọ́n nínú ìfẹ́ rẹ, àìní láti mọ jókòó àti òdodo níwájú àti níwájú rẹ gbogbo, yálà ní gbangba àti ní kọ̀kọ̀. Ọlọ́run bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbà aṣọ ayé mi, ìdẹ́ mẹ́ta mọ̀ mú òjò ayé mi, tún nẹ́ẹ̀mí àtàgbà aṣọ àwọn nẹ́ẹ̀mí àtàgbà mọ̀ òjò ayé mi tí wàá bá tó fi jẹun kókò yóò tún máa jẹ́ bó jẹ́ tẹ̀lé ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní gbogbo ojú ayé mi ju tàtí wá lọ. Ọ̀yá, kí èmi tó wá mọ gbòòrò ju bó ṣe gbòòrò lọ, kí tó wá mọ gbinlẹ̀ ju bó ṣe gbinlẹ̀ lọ, kí tó wá mọ tayọ bó ṣe tayọ lọ, kí tó wá mọ pọ̀ sí bó ṣe pọ̀ sí lọ, nínú ògo, nínú ọlá, nínú ìgbéga, nínú oríire pátá gbogbo, pàápàá nínú àṣeyọrí ohun rere ayọ̀ tó lógo jùlọ, nípa bíbí àwọn ohun rere ayọ̀ mi, bàbá, ní gbogbo ọ̀nà láìsí máa ṣáà nígbà gbogbo, nípa gbígba gbogbo tí ń ṣe eré ayọ̀ nígbà gbogbo. Olúwa, wá mọ́ mi pọ̀ sí, wá mọ́ mi gbinlẹ̀ sí, wá mọ́ mi tayọ sí nínú ògo tó ga tó nígbẹ́ tó nígbẹ́ tó nákàwé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, tún wọn dá sọ ibi àti wọn lọ sẹ. Kò tó ni mo ṣe ń tẹnu mọ́, kò tó ni mo ṣe ń bèrè sí ojoojúmọ́. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àmọ́ mo iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọba ìbò ṣe jùlọ, àmọ́ mo iná ẹ̀mí àti agbára ìjọba ìbò ṣe jùlọ. Àìgbígbòrò kébì kí àwọn gbòòrò ṣe, àìtayọ kébì kí àwọn tayọ ṣe, àìgbígbìlẹ̀ kí àwọn gbilẹ̀ ṣe, àìdínú ògo nínú ọ̀nà àti tóbi àti agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Agbára, okun, ọgbọ́n, ìmọ̀ àtúnyẹ, àìtẹ́ ìmọ̀ àkómọ tèmi lọ, àìgbígbà nínú ògo kí mo gbòòrò ṣe, àìkí mo gbilẹ̀ ṣe, kí mo tayọ ṣe nínú ògo tó ka tó lè gbójú náà wọn, àìnínú ṣe ṣe rere nípa lílo àlùyọ, àìnípa bí gbogbo rẹ̀ bá ṣe ṣe, nípa bíbí gbogbo àwọn rere ayọ̀ mi ṣe, nípa gbígba rere ayọ̀ tó ga tó lògò jọ ní ọ̀tún lójoojúmọ́, nípa ní tẹ̀síwájú tó ga tó lògò jọ níjọ nínú ògo tó ga tó ìgbẹ́ tó kọjá kàwé tó lọ kàwé ní orúkọ Jésù Kristi. Àìkí mi mọ lékè sàá ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ nínú ayọ̀ tó ga jùlọ pẹ̀lú ògo tó ga jùlọ. Bàbá, tó ní ẹ̀mí àtàwọn aṣọ àwọn múnẹ̀ mẹ́ta jùlọ ẹ̀yẹ mi, tó ní ẹ̀mí àtàwọn aṣọ àwọn múnẹ̀ mẹ́ta àti ní gbígbòrò kí mi gbòòrò sí ní ọ̀tún àti wà nínú ògo, àìtẹ́ kí mi kí mo tayọ sí ní ògo, àìgbígbẹ̀ kí mo gbẹ̀rẹ̀ sí ní ògo, àìgbílékè kí mo lékè sí ní ògo nínú rere ayọ̀ wọ́n bá gbogbo ṣíṣe. Bàbá ìmọ̀ tó ní ẹ̀mí àtàwọn aṣọ yẹn àwọn múnẹ̀ mẹ́ta jùlọ tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Tún iná ẹ̀mí àtagbára daṣọ ayé mi. Wàá mọ mú iná ẹ̀mí àtagbára jùlọ bó ṣe mú ìjọ lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ju tàjẹ́ wá lọ. Wàá pọ̀ mọ́ sọ́bi di àpáta dìgbòlù. Èyí ní àtàjọ rẹ̀ nínú rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún, ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo sẹ́gọ̀n, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jórun tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti dẹ́bi mímọ́ rẹ mo béèrè fún. Ó yá, tún wọn dá sọ ayé mi ti gbogbo tó fi jọ lọ́rùn rẹ̀. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ti gbogbo tó fi jọ lọ́rùn rẹ̀. Wàá túbọ̀ tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi ti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àmọ́ mú wọn jù pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó dákàwé tó dàbí jojú ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ jà tó wà lọ ní orúkọ Jésù Kristi, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, àti gbogbo apá tó fi jẹ́ ìmọ̀ ṣe nínú rẹ̀, àti wàá sọ mi di àpáta ju gbogbo sí àpáta lọ, àti wàá sọ mi di àpáta ju gbogbo ojú àti wá lọ, wàá túbọ̀ sọ mi di iná àtàjú àti wá lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ju gbogbo àti wá lọ, wàá túbọ̀ sọ mi di iná àtàjú àti wá lọ. Àìjẹ́ pé àìní láti mọ kọlù, láti mọ lò, láti mọ jòrò tórótóró, àìní láti mọ kọlù, láti mọ lò, láti mọ jòrò tórótóró. Ìjẹ́ pé àìní èyíkéyìí tó bá kọlù mẹ́, àìní àmọ́ fọ́ tutù, èyíkéyìí tó bá kọlù àmọ́ lòlò, àìní èyíkéyìí tó bá kọlù kò sí bí àmọ́ lòlò, àmọ́ fọ́, àmọ́ fọ́, àmọ́ fọ́ tutù láì dá tuntun kankan. Bàbá, tó nẹ́ẹ̀mí mi màtàgbà ayé mi, àìní àmọ́ mú nẹ́ẹ̀mí màtàgbà jòrò ẹ̀jẹ̀ pàtó tó lọ. Àìní gbogbo ojú ayé mi ní ọ̀tún, ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo ìṣẹ́jú, Olúwa pọ̀ sọ mi di àpáta òdìgbòlù nínú rẹ̀ ní ọ̀tún ju àtiwá lọ. Wàá pọ̀ sọ mi di ní àtàjò rẹ̀ ní ọ̀tún ju àtiwá lọ, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jòrò tórótóró. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù àbí kọlù ohun kan ṣe tèmi sẹ́, àmọ́ fọ́ tuntun náà ní àtúnṣe kankan. Bàbá, tó náà màtàgbà sọ ayé mi, àmọ́ mú náà màtàgbà jù láyé mi, tó náà màtàgbà sọ ayé mi, àmọ́ mú náà màtàgbà jù láyé mi, tó bá tó ògùn yìí kó sì mọ̀ jẹ́ tẹ̀ pápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, kò sì mọ mú wọn jù pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò sí owó tán, ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi, nínú rẹ, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kí n máa jẹ́ ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ẹnikẹ́ni, agbára tẹ́gbà pé ohunkóhun kan tó kókó lọ sí láti máa jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí àtakò fún mi mọ́, èyíkéyìí tó bá dán wò nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kọ́mọ ṣòfò dànù.
Kó mọ parun dànù, kó mọ di ohun tí kò ní ṣí mọ́ láyé. Ìyẹn nìkan kọ́, àṣẹ ọ̀rọ̀ Jésù Kristi sí igi ọ̀pọ̀tọ́ tó fi gbẹ ti gbogbo gbogbo yìí, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣe mọ́ àwọn ẹni bẹ́ẹ̀ lára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti dẹ́bi mímọ́ rẹ ní ọ̀tún mò ń béèrè fún. Ó yá tó wọn dá sínú ayé mi. Mò ń tẹnu mọ́, àní kò tó ni mò ń ṣe ń béèrè sí i ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, gbogbo sẹ́kọ̀, àyè mi ó sì túbọ̀ béèrè sí i. Tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi, wàá mọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi, wàá mọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní wàá mọ̀ mú iná ẹ̀mí àtàgbàdà jò ní ọ̀tún gbogbo agbára tó ga tó lè gbé tó lè tó lè fi jọ, èyí tí kò sí rò, èyí tí kò sí wò tàbí ayé mi ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àní pátápátá nínú rẹ̀ sọ mi di ẹ̀rù, àní sọ mi jìnnìjìnnì náà, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, èyí jẹ́ pé àní ẹnikẹ́ni agbára ìjọba kan, ìgbìmọ̀ kan, ète kan, ìkórajọpọ̀ kan kì yóò tún sí láti mọ jẹ́ ìyọlọ́nà àbí ìnira àbí àtakò fún mi mọ́. Èyíkéyìí tó bá dánwò tẹ́ àní àmọ́ ọdún dànù, àmọ́ ṣòfò dànù, àmọ́ ṣègbè dànù nípa ìmọ̀ àti ètí ara rẹ̀ gangan, àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àjọ tí kò ní ṣí ayé mọ́, ọ̀rọ̀ àṣẹ rẹ̀, èyí tó mú kí igi ọ̀pọ̀tọ́ kó gbẹ ti gbogbo ti gbogbo ni, ya kó fìdí múlẹ̀ nu ayé irú àwọn ẹni bẹ́ẹ̀, àbí agbára bẹ́ẹ̀, àbí ìjọba bẹ́ẹ̀, àbí ìgbìmọ̀ bẹ́ẹ̀, àkúmọ̀ gbé dànù ti gbogbo ti gbogbo láì sí àní àbí kankan, àbí àríwá ẹ̀yà àtúnṣe àti oore ọ̀fẹ́ kankan ní orúkọ ti Jésù Kristi. Bàbá, tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi, àmọ́ mú ní ẹ̀mí àtàgbàdà jù ní ayé mi pátápátá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní pátápátá nù rẹ̀, èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi àti jìnnì gbogbo mi ju tàkì wá lọ. Ìwọ tó pé ìwọ lọba tó ń gbọ́ àìtó sì dáhùn béèrè gbogbo àìwò àìtó pé ọ̀rọ̀ rẹ̀ láti ẹni àṣà fìdí rẹ̀ múlẹ̀ pé gẹ́gẹ́ bí inú rẹ̀ ṣe dùn sí rẹ̀ lẹ́dẹ̀ẹ́ni kiri kó jìnnà sí mo ní ẹni yòówù kó wù kọ́ tó bá tún jẹ́sẹ̀ tó bá sọ pé òun tún dìde ìyọlẹ̀ àbí ní àbí ìta kọ̀ọ̀kan fún mi sẹ́ àìtó pa ilé ibi tó bá dánwò láti mọ̀ jẹ́ ìyọlẹ̀ àbí ní àfúnná ọ̀yà kó gbẹ ti gbogbo ti gbogbo àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ àṣẹ tó jáde sí igi ọ̀pọ̀tọ́ ni tó sì gé ọ̀rọ̀ tó gbẹ ti gbogbo ní orúkọ Jésù rẹ̀ ògo ìkóṣì mọ̀ jẹ́sẹ̀. Bàbá tó náà ìmọ̀tàgbàdá yé mi tí ọgbà tó fi jọ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ni wọ́n dá mọ́ mi, ìwọ sì dá mi láti rógo lónìí. Ó dá mi láti mọ fọ̀ nínú ògo ni. Ó dá mi láti mọ tayọ nínú ògo ni. Nítorí pé ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ìwọ nìkan lọ́pẹ́ àti ìyìn yẹ. Bàbá, táwa náà sọ pé òun ò fẹ́ kí n gbé nínú ògo, èmi ò fẹ́ mẹ́ni tí í ṣe. Ìyá fi wọ́n ṣòfò dànù. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ mú nẹ́ẹ̀mí mímọ́ àtagbára ìjọ nínú ayé mi. Gbogbo tí í ṣe ògo mi, ìyá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo tí í ṣe ògo mi, kó bẹ̀rẹ̀ sí dígbà padà fún mi pátápátá. Gẹ́gẹ́ bí a ṣe dá ìkólọ sínú àyè, gbogbo tí í ṣe ògo mi, kó di ohun tá dá padà fún mi tèlétèlé, kó sì mọ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtagbára àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. Ohun rere gbogbo tí kò nẹ́gbẹ́, tí kò ní wọ̀, tí kò mọ̀ táyé táyọ̀ gbẹnikẹ́ni nínú rẹ̀ mi láti ṣe, àyè kó bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ̀ ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ni mo tẹnumọ́. Bàbá, tún wọn dá sínú ayé mi ṣe. Èmi tẹnumọ́, ayé mi òye tẹnumọ́, ẹ̀mí ó sì mọ tẹnumọ́ ọ̀tún ọ̀tún lójoojúmọ́, gbogbo ìṣòro wọn àti ní. Bàbá, tún ní ẹ̀mí mímọ́ àtàgbára sọ, àmọ́ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò náà kọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ rẹ dájú pé ìwọ dàbí tògótògó ni, ìwọ dàbí láti mọ rógo lónìí, ìwọ dàbí láti mọ ṣeré, láti mọ tayọ ni. Ọ̀yá, àrí gbogbo agbára ìjọba àìtó sọ pé òun àfikọ̀ sí tọ́jọ́ wípé ìwọ rí pé ògo kò ní jẹ́ tẹ̀lé lórí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ikú ọ̀dà mi tògótògó ni pé òmi ò ní rógo yẹn lò. Ọ̀yá, kò gbé náírà kó sùn dànù. Ọ̀yá, agbára àti ní ìmọ̀lẹ́ àtúnwọ̀n dá sùn ayé mi, tó ní ẹ̀mí àtàgbà sùn ayé gbogbo tí ń ṣe ògo mi, akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Àti gbogbo tí ń ṣe ògo mi, kọ́bẹ̀ jẹ́ padà fún bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àṣìdá ìkólọ sórí báyà, gbogbo tí ń ṣe ògo mi, akó dídá padà fún tẹ̀lé tẹ̀lé sẹ́. Tẹ̀ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣáájú èyí tó yẹ kúrò nínú mi tí wọ́n lò tí wọ́n fi kó ni. Bàbá, àti gbogbo àwọn ògo wọ̀nyí, ara àwọn ògo mi ni wọ́n. Ọ̀yá, kó bẹ̀ kó jí gbà fún kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́, àkóso mọ̀ jílò fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtagbára rẹ̀ àti àṣẹ rẹ̀ àti ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi sẹ́ tó ń jó láìsí mẹ́sẹ̀ tí wọ́n bá tó ga jùlọ. Ohun rere òtó ògo táyọ̀ gbẹnikẹ́ láti mọ ṣe nínú àmì. Ọ̀yá, àyè ìbíkẹ́ kọ́ bẹ̀ sí gbà tí gbàgbà tó fi jọ ni, kọ́ bẹ̀ sí gbà láti mọ sí gbàgbà tó fi jọ ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù, gbogbo tí ń ṣògo mi, yá kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, àkọ́bẹ̀ ti gbà fún wa tí mọ́tà àwọn ọ̀rẹ́ sẹ́jọ́ kí wọ́n ti rẹ̀ ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Àìrí inú ayọ̀ àlàáfíà tẹ̀mí kó àìkí mi sì mọ rí wọn lọ, àìkí mi jàǹfààní wọn. Ògo yìí kó sì mọ̀ jẹ́ pàpàtà nígbà tó gbé tirẹ̀ ní ògo tì ní orí gbogbo àwọn ògo mi àṣírí mi pátá gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Atóbi jùlọ, ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ni, kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Tẹ̀bí ọ̀rọ̀ rẹ ni wípé kí ni? Ẹ gbin ọgbà àjàrà, kẹ́ sì máa jẹ èso rẹ̀. Ẹni tí ò kórè, bó ló sì fẹ́ jẹ èso rẹ̀? Ó ní kí a máa kọ́lé, ká sì máa gbénu rẹ̀. Ẹni tí ò kórè ayọ̀, bó ló sì fẹ́ kọ́lé tí ó sì máa gbénu rẹ̀? Gbọ́ iye mọ́ títí ẹ. Sórí èmi, inú ilé onílé tí mò ń gbé, ó ti sú mi. So àdúrà yìí tí ọba tá ti wúlò fún wa sí mo gbà fún mi. Nítorí pé kí ni? Ó ti sú mi lójoojúmọ́ ká mọ wo kàlẹ́ndà wípé, oṣù mọ́tò ti parí. Ó ti sú mi. Sówó lé ti pé, sówó igbá ti pé, ó ti sú mi.
Èmi náà fẹ́ di onílé tèmi. So ó ṣe pé àdúrà kò wúlò fún ọ, wọ́n mọ̀ gbà fẹ́mi, ó wúlò fẹ́mi. Nítorí pé kí ni kò tó mi. Wo tí mo bá kọ́lé tèmi, àyè ó gbà mí ju bó ṣe gbà mí lọ. Ibi tí mo wà ó kéré, kò gbà mí fún gbogbo tí mo ń ṣe. Ṣùgbọ́n tí àìpọ́n bá kọ́lé tèmi gẹ́gẹ́ ni, àyè ó lè gbà mí jù báyìí lọ. Èyí lè mọ̀ ṣe jù báyìí lọ. So mo sọ pé sọ a ṣe kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run a nílò rẹ̀ jura wa lọ. Sọ pé mi ò ní ẹnìkankan lẹ́yìn Ọlọ́run, ìwọ sì níyàn rẹpẹtẹ, ìwọ tó ti jókòó rere. So ó kì í ṣe dandan kó gbà fúnra rẹ, má gbà fẹ́mi, má wọrí, màá mórí, màá tọ́jú rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tún nẹ́mi mímọ́ àtàgbàdá sunu ayé mi. Wàá mọ̀ mú nẹ́mi mímọ́ àtàgbàdá jùlọ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìkórè ayọ̀, ìtókù fọ́pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, fàdákà àtòrere gbogbo, ìbùkún rẹ̀ tí kò lẹ́gbẹ́ tí kò nídìí wọn látòrí tẹ̀mí mọ́ wà ní. Ó láti bọ́ tayọ, láti bọ́ rógo, láti mọ gbọ́ rere ṣe ètí àrí ọkọjá ìwòye àti ẹ̀dá alààyè gbogbo pátá ìtẹ́nìkẹ́ni òsì lè rídìí rẹ̀ tí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ ju bí èmi gan sì fojú sọ́nà lọ. Ìjẹ́ pé kẹ́mi gan kí n tó ròyìn àmọye gba àwọn èèyàn tí ó ti mọ iye orúkọ ológo tí ó ti mọ bá mi jẹ́rìí sí títóbi àtàgbára rẹ̀ ni. Olúwa kí bẹ̀rẹ̀ sí ní kórè yẹn. Jẹ́ pé lẹ́yìn rẹ̀ àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní gbọmọ ìgbà yẹn àti wọ́n tó mọ jàǹfààní nínú rẹ̀ káyọ̀ wọn kó sì mọ̀kún láti mọ iye orúkọ ológo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún bàbá tó wọn dá sún ayé mi. Mọ̀ mú wọn jọ pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó dákàwé tó dáfijọ́ ní ayé mi ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ayé mi ò tó ojú mọ̀ sí ń tẹnu mọ́ bàbá. Tó iná ẹ̀mí mímọ́ àti agbára ayé mi mẹ́ta nínú ọ̀kan wàá mọ̀ mú wọn jọ pẹ̀lú agbára tó kọ̀ lẹ́gbẹ́ tó kọ̀ dákàwé tó àyè ní ayé mi ní orúkọ Jésù Kristi. Rẹ sáré ṣe ti gbogbo agbára àní tó fi jọ́ lọ́rùn rẹ àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó àìsàn pàdé àkùnrin àṣẹ tó bẹ̀ jáde kò sí láti gbà yẹn èyí tó fọ́pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún rẹ̀ àti gbé àti ológo ṣe rere pátá gbogbo. Olúwa kọ́mẹ̀tì kò fún mi ní àní tó àìsàn pàdé àkùnrin àti tó bẹ̀ jáde kò sí láti gbà ìtò ọ̀rọ̀ sáré pé kí n kọ́lé àìkí sí mọ́ gbénu àìkí kí n gbọ́jà kí sí mọ́ Jésù rẹ̀. Bàbá àìrẹ́ni tó kọ́ọ̀rẹ́ ayọ̀ ẹ̀yin òun náà ẹni tó gbé ọgbàjà tó sì ń ké èso rẹ̀. Olúwa ẹni tó kọ́ọ̀rẹ́ ayọ̀ òun lẹ́ni tó ń kọ́lé òun tó sì gbénu rẹ̀. Bàbá ọbẹ̀ mi mímọ́ òun rẹ̀ gbogbo àdéhùn ìjà sọ̀rọ̀ bá ṣe èyí tí mo ṣe ké o látòrí tèmi máa tún ẹ̀mí mímọ́ àtàgbàjà yóò bẹ̀ àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbàjà jùlọ ayé mi. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́kàwé tí kò làwùjọ èyí tó fọ́pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọ̀rọ̀, oore gbogbo, ìbùkún, agbára àti ògo àti ìbùkún rẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ayọ̀ tàbá tẹ̀mí wà àti àtàlàfẹ́ àti ẹ̀kọ́ bẹ̀ sí kò fún mi ní àìní tó àìṣe pàdé àkùnrin ẹ̀ṣẹ̀ tó bẹ́ẹ̀ àní oore gbogbo kọ́dá ẹ̀kọ́ bẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe oore gbogbo kọ́ bẹ̀ jìrọ̀ fún láti mọ̀ ní àní ilé ayé gbogbo ẹ̀kọ́ jìrọ̀ fún láti mọ̀ kọ́ àní gbogbo tí sórí àgbẹ̀ kọ́ jìrọ̀ fún láti mọ̀ gbèsè ògo tẹ́lẹ̀ kẹ́ òun kọ́ bẹ̀ sí do fún mi orí tẹ́lẹ̀ kẹ́ òṣèlú kọ́ bẹ̀ sí ẹ̀yìn kó sí mi àyíkọ́ bẹ̀ sí gbàgbé láti mọ̀ tàbí láti mọ̀ lẹ́kẹ̀sà ní gbogbo ọ̀nà gbogbo ọjọ́ àìní òrèlè wa gbogbo mímọ́ mímọ́ jọ àní àmọye gbà àwọn ènìyàn nínú gbà àwọn ènìyàn àìkú wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀ ayé tí wọ́n kọ́ mọ gbà yípadà rẹ̀ kí wọ́n sì mọ pọ̀ ní ìbùkún àti ògo láti ọwọ́ rẹ̀ àti ògo àti látọ̀lá rẹ̀ àti láti mọ yìn ọ́ láti mọ gborúkọ rẹ̀ láti mọ fọwọ́ àti forúkọ rẹ̀ àní orúkọ Jésù bàbá tún lẹ́yìn màtàbàṣọ ayé mi àmọ́ mú lẹ́yìn màtàbàṣọ ayé mi ayé mi wà kó pọ̀ kún fún ìyanu àti bòtò lọ ìkórè àti kọ̀lẹ́gbẹ́ tó ń ra tó ń ra tó ń ra jọ ìtọ́fọ̀pọ̀ bùkún ògo ọlá wúrà fàdákà tó rẹ ṣíṣe jẹ ọ̀yà kó mọ̀ tí kó mọ̀ kó mọ̀ kí mọ̀ kó láyé tó àṣẹ àdá kò tó bẹ̀ jẹ́ kò ṣe ìgbà ògo sì mọ̀ jẹ́ tẹ̀sí láyà àti láyà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni mo ṣe bẹ̀rù. Mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo ń béèrè fún ìre rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmúre agbára ọ̀tun. Lápapọ̀ fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ọ̀nà àní ní ojoojúmọ́ àmọ́ fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹni búburú yálà lọ́nà jíjà àbí nítòsí. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ àní a kì í yọ lẹ́nu, a kì í nínára, a kì í dènà, a kì í tako, a kì í gbógun tì, àbí a kì í débi kan rẹ̀, a kì í gbèrò bí sí àfi ohunkóhun kan tí ṣe nǹkan rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ aláṣeyọrí ayọ̀, ẹni tó ń ga tó lókè tó ń ṣàṣeyọrí ohun rere gbogbo ní ojoojúmọ́, ẹni tó ní ẹ̀rí àlógo ojú eré ayọ̀ tó lógo jọ lójoojúmọ́, èyí tí ọmọ mú kí ògo yìí kó sì mọ jẹ́jẹ́ nígbà gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún mo béèrè fún bàbá àní agbára rẹ dà, iná ẹ̀mí mímọ́ rẹ dà, àṣẹ rẹ dà, ire rẹ dà, àgbájẹ̀mú rẹ dà, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga gbogbo orúkọ rẹ lápapọ̀ ní orúkọ Jésù ni mo béèrè fún. Fi dì mí ní àmúre agbára rẹ tó àìlápapọ̀ ní orúkọ Jésù òun ni mo béèrè fún. Ìyá fi dì mí ní àmúre agbára rẹ tó pápátá ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún bàbá ìyá ní orúkọ Jésù ìyá fi dì mí ní àmúre agbára ọ̀tún lápapọ̀ sí ní orúkọ Jésù Kristi.
Ní gbogbo ojú ayé mi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run, ní gbogbo ojú ayé gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ògo tó ní gbogbo tí kì í pé wọlé, ní gbogbo ayé gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run yìí tí kì í pín ẹ̀fẹ̀rẹ̀ gbígbẹ́ ni, ní gbogbo ayé gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ni ọ̀yá kí mọ̀ jẹ́ ohun àríṣà ní gbogbo àwọn ẹdibẹ̀ ní gbogbo àwọn káì ní àwọn kòkòrò ní sátánà tàbí káì tí gbogbo àwọn ibi bá gbogbo yálà ní ọ̀nà jíjà àbí nítòsí ni, ní orúkọ Jésù kí mọ̀ jẹ́ àkìyọ lẹ́nu, àkìnílára, àkìṣebíṣí, àkìróbíṣí, àkìgbígbèsè bí sí àbí sóhun kóhun ṣe tiẹ̀ padà ní gbogbo ojú ayé ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi kí mọ̀ jẹ́ aláṣẹ̀rẹ̀ ayọ̀ orere gbogbo pátá gbogbo, kí mọ̀ jẹ́ alábùkún fún nípa agbára àtàṣe láti ọ̀rẹ́ tìrẹ mọ́ àti kí mọ̀ lẹ́kẹ̀sà kí sì mọ́ tàṣẹ ní gbogbo rẹ̀ yìí mọ́ orere gbogbo àkọ́bọ̀ tó bí lọ nípa agbára ṣẹ̀dún àti àlàáfíà ẹ̀rí ayọ̀ mi tó lògo tó ayọ̀ kó tó àmọ́ pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́ ẹ̀ní ẹ̀ní gbà gbogbo àìkébè nínú ayọ̀ tó ga tó lè bó ti rà pẹ̀lú èrè tó ga jùlọ àìkébè tó mọ pọ̀ kí tó mọ yọ kí tó mọ gbórúkọ rẹ̀ ga nígbà gbogbo kí jẹ́ tí gbogbo àwọn ọmọ yọ̀ fún àìní fún rere fún àwọn àṣírí ògo tuntun, fún àwọn ìgbéga tuntun, fún àwọn oríire tuntun ní ojoojúmọ́ ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ rẹ̀ ìró àní orúkọ tí ẹ̀yin tẹ́nìkan lè dádúró àì láti mọ yọ̀, láti mọ tọ́, láti mọ ẹ̀kẹ́, láti mọ ojú oríṣà nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa tó tún sórí àfi ìdìmí náà múra agbára ọ̀tún, àìdìmí náà múra agbára ọ̀tún, àìdìmí náà múra gbogbo àti òfin náà ní orúkọ Jésù Kristi yóò gbà tí ní ògo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo àti tí kìí pé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ lílé ti gbáròyè tó ń gba àwọn tí wọ́n ń ké pè ọ́ pátápátá. Ǹjẹ́ èmi náà ké pè ọ́ ní ọ̀tun ní ìdáná lónìí látòkè wá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbára sínú ayé mi. Ọ̀yá, gbogbo ohun tó nílò àtúnṣe náà kó bẹ̀ sí gbà àtúnṣe. Ìtumọ̀ yìí pé kí ni? Gbogbo ohun tí ayé mi nílò kó bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ohun tí ọkàn mi gbògbẹ fún, ọ̀yá kó bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Kí bẹ̀ sí tinú ògo kan bọ́nu ògo kan, inú gbéga bọ́nu gbéga kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ lélẹ́ ti gbáròyè tó ń gbọ́ ìgbé àti àwọn àyànfẹ́ gbogbo. Ìwọ lélẹ́ ti gbáròyè àìtó dáhùn sí ìbéèrè gbogbo. Ìwọ lẹ́ni àìtí èrè wò lójú tó kì í sì tìrín tí kì í dojú tí kì í yára kulẹ̀. Àyè ìwọ lèmi ké pé o bàbá ní òní ní orúkọ Jésù títà tí wọ́n lọ. Bàbá, súre sínú ayé mi. Ọlọ́run ayérayé mẹ́ta ní ọkọ̀ ya súre sínú ayé mi. Àjùlọ ìbẹ̀rẹ̀ tó gbé tó ní gbogbo àti ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Rẹ̀ nínú ògo tó ga tó tóbi tó lè gbẹjọ ayé mi kò tó àmọ́ fún ọ bàbá. Àyè orúkọ gbogbo tẹ́yìn mi ẹ̀kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àyè gbogbo tó ní ìdàtúnṣe mi ẹ̀kọ́ bẹ̀ sí gbàtúnṣe báyìí. Àyè ìgbà ọ̀tún rẹ̀ ẹ̀kọ́ dé bá ayé mi. Àyè kí bẹ̀ sí tún ògo bọ́ọ̀lù ògo nígbèga bọ́ọ̀lù níṣe bọ́ọ̀lù níbùkún bọ́ọ̀lù bùkún ní orúkọ Jésù Kristi. Ayé bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣepọ̀ tó ga tó dábẹ̀ sínú ayé mi nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ìwọ bá ṣe, ta lẹ́ni tó lè ṣe? Èmi ò rí. Bí ìwọ kò bá bùkún mi, ta lẹ́ni tó lè bùkún mi? Èmi ò rí. Bí ìwọ kò bá gbé mi ga, èmi ò rí ẹni náà tó lè gbé mi ga. Ìdí mo ṣe gbóhùn sókè, ìwọ tí etí rẹ kò wúwo láti gbọ́, ìwọ tọwọ́ rẹ kò kúrò láti gbani ó, ìwọ tí àwọn àyànfẹ́ ń ṣàfẹ́rí rẹ tí wọ́n sì rí ọ, ọ̀yá gbọ́, èmi náà ń ké ní ọ̀tún ní òní. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ire gbogbo kó bẹ̀ sí wọ́tọ̀ mi wá. Àní gbogbo àwọn tí ayé mi nílò láti sopọ̀ wọn láti mọ̀ fọ́ níbi gíga, ọ̀yá ká bẹ̀ sí kanra wa, kí ìdàpọ̀ mímọ́ látọ̀dọ̀ rẹ wá kó bẹ̀ sí ṣẹlẹ̀ láàrin wa báyìí nípa agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, ìwọ ilé ti gbárò yẹn, ìwọ tí àwọn èèyàn àyànfẹ́ ṣàwẹ̀rí tí wọ́n sì rí ọ, ìwọ tí etí ẹ̀ kò gbà kan wú láti gbọ́, tó wọ́n sì gbà kan láti gbà ni òwúrọ̀, ìwọ ni èmi gbóhùn sókè sí, èmi tó ké ní ọ̀tún ní òní. Bàbá, lórúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ògo, Ọlọ́run yẹn àti gbogbo agbá tó fi jẹ́ mẹ́ta ní ọkọ̀ ya, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi ní orúkọ Jésù. Ayé mi akọ́bẹ̀ sí gbilẹ̀ ní kọ́bẹ̀ sí fọ̀ ní ògo ìgbà tó kó jẹ́ pàpàtà àti gbogbo pàpàtà àti ayé mi lọ́kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ̀. Àwọn wo ni ayé mi nínú àyè láti mọ fọ̀ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ nítẹ̀síwájú ní orúkọ Jésù rẹ̀ sẹ̀. Ọ̀yá àyè sí sùn àpọ̀, àyè bẹ̀ sí dàgbà pọ̀, àyè ohun tí ó ṣẹlẹ̀ àyè tí dàbí ní dàpọ̀ bí ọ̀yà kọ́ bẹ̀ sí báyìí ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà àyè ire gbogbo ọ̀yà kọ́ bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà àyè kébè sí nígbà láti gbogbo wa. Olúwa, súre sún ayé mi, láti àgbà sún ayé mi. Olúwa, súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi láti ní orúkọ Jésù. Ìdàgbàsókè tẹ̀síwájú rere tó lógo tó àkótó jẹ́ tèmi, jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà àyè gbogbo àwọn tí ayé mi nílò ní àyè láti mọ̀ fọ inú ògo ni láti mọ̀ ní tẹ̀síwájú tó ga tó lógo ní orúkọ Jésù rẹ̀. Ọ̀yà àyíká bẹ̀ sí ní dàpọ̀ mímọ́ báyìí. Iṣẹ́ tó máa ṣe àyè tí àfimọ́ ní dàpọ̀ mímọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, ọ̀yà kó bẹ̀ ṣe ògo yìí kó sì mọ̀ jẹ́ tiẹ̀ láì mú ní àṣìṣe kan ògo yìí ó sì mọ̀ jẹ́ tiẹ̀ àti nípa ẹ̀kún ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń tẹnumọ́. Ìwọ tí ọkùnrin olùpọ́njú ké pè tó sì gbà pátápátá. Ǹjẹ́ èmi náà ké? Nítorí pé kíni, tẹbí lẹ́nu rẹ náà ló ti jáde sí Jeremiah wípé, ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fohùn ńlá èyí tí ìwọ kò mọ̀, èmi ó fi hàn ọ́. Ọlọ́run, ohun ńlá tèmi kò mọ̀ yẹn, Olúwa, èmi náà fẹ́ rí. Èyí tí mo ṣe nínú manage yẹn, ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú ká mọ fagbára káká ṣe rere yẹn, ó tó gẹ́. Mo fẹ́ mọ fò nínú ògo, mo fẹ́ mọ tayọ nínú ògo. Ọlọ́run, yá fi ohun ńlá náà hàn mí. Èmi náà ń ké ní òní, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi. Ohun ńlá tó lógo tó ga tó tóbi jùlọ ni, ìtọ́ kọjá òye ẹ̀dá alààyè gbogbo tẹ́nikẹ́ni ò lè ròyìn rẹ̀ ni. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi, kójú mi kó sì kí ibẹ̀ sí ní gbáre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá bàbá lọ́kọ́, lọ́yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Èmi ké o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ẹ ké wọ́n ké pè mí, èmi ó sì sọ, èmi ó sì fọ ohun ńlá tí ìwọ kò mọ̀ hàn. Bàbá, ohun ńlá tí èmi kò mọ̀ ni mo fẹ́ rí o, bàbá, látọ̀dọ̀ rẹ wá. Èyí tó kọjá òye àti ìbẹ̀rẹ̀ gbogbo, èyí tí ó mọ̀ mú kí ayé mi kó mọ fò nínú ògo, àìkọ́ mọ gbére, kó mọ tayọ nínú ògo lójoojúmọ́. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀yà pa fi hàn mí. Ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ àṣẹ tó bẹ́ẹ̀ mi. Tẹ̀bí ìwọ ni ẹni náà, àìní tí ẹni yóò olùpọ̀jù ké pè, èyí tó sì gbà pátápátá, àìní ìwọ tó sì tẹ́jú rẹ̀. Olúwa, èmi náà ké ní òwúrọ̀ ní orúkọ Jésù Kristi. Èmi náà ké ní o ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi àti gbogbo agbára tó fi jẹ́ mẹ́ta kan ní. Ó yá, gbọ́ ohùn mi, ó yá, dé èmi náà lọ, ó yá, máa ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, tútà ìṣẹ́, ó yá, bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Bàbá ọbẹ̀ mi, mo lógo jọ mẹ́ta nínú ọ̀kan, ó yá, ní gbogbo ọ̀rẹ́ tí bàbá tó fi jẹ́ Ọlọ́run nínú ògo tó yá kí mi bẹ̀rẹ̀ sí ní fọ́, àìní ògo tó yá kí mi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìní ògo tó yá kí mi bẹ̀rẹ̀ sí ní fọ́, àìní ògo tó yá kí mi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Bàbá ayérayé, bàbá, ní orúkọ Jésù, yá fẹ́ ìgbà mi pátápátá ní ojú àti wá lọ láti mọ fọ́ nínú ògo. Ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ọmọ mi mímọ́. Ó yá, sọ̀rọ̀ àtagbára sínú ayé tó gbogbo tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ohun ńlá tó ga tó lógo tó tóbi ọjọ́ ẹgbẹ́ tó yàn, èyí tí èmi kò mọ̀, yá kó bẹ̀rẹ̀ sí fi hàn báyìí, yá kó bẹ̀rẹ̀ sí fi hàn báyìí. Àyè tí ó mú kó jẹ́ mọ́ mú mi fò nínú ògo tó mọ̀ ń gbèrè ògo kọ́ mọ́ mi ta nínú ògo, yá bẹ̀rẹ̀ sí fi hàn báyìí. Àìdè rẹ̀ kó sì mọ̀ sí ti ògo, kó sì mọ̀ sí bàbá, bàbá, súre sínú ayé mi, láti sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi yẹn fi gbẹ, ó súre sínú ayé mi. Ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo ìran rere pátápátá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oyún rere pátápátá bẹ̀rẹ̀ sí di bíbí fún mi pẹ̀lú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́. Nínú ògo tó lẹ́gbẹ́ tó nákàwé tí kò láfijọ́, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí lékè sá, èmi ò tún dààmú mọ́. Ní gbogbo ọjọ́ ayé mi, ìmọ̀ pọ̀ sínú ògo ni, ìmọ̀ gbilẹ̀ nínú ògo, ìsì mọ̀ tayọ nínú ògo ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo tó ní gbogbo ògo, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìrẹ̀ fèrè gbígbẹ, ó súre sínú ayé mi pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta ní ọ̀kan ni. Ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi pẹ̀lú àní ó sì fìdí múlẹ̀ láì kò sí ẹnikẹ́ni tí ó lè yí padà. Bẹ́ẹ̀ ni kì yóò kúrò láéláé, ó sì bẹ̀rẹ̀ sí lápá rere mi, ó sì mọ lápá rere títí láyé àti ní pẹ̀kun ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lè ju wọn, nítorí pé ọgbọ́n ìgbé àti ẹ̀bẹ̀bẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣeré, mo bẹ̀rẹ̀ sí lékè sá ní orúkọ Jésù Kristi. Àní mo jẹ́ ẹni tó ń fọhùn nínú ògo, mo jẹ́ ẹni tó ń pàṣẹ nínú ògo, mo jẹ́ ẹni tó ń fò nínú ògo, mo jẹ́ ẹni tó ń sáré nínú ògo. Àní mo jẹ́ ẹni tí ògo rẹ̀ ń tàn, àní tẹ́ni kò lè ṣe dáwọ́, mo jẹ́ ẹni kò lè gbé pamọ́ sàn. Àní orúkọ Jésù ní tuntun ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní yọsẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí. Bẹ́ẹ̀ ni ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, pẹ̀lú agbára tọ́lọ́run fi jẹ́ Ọlọ́run àjọ mẹ́ta lọ́kan ni ní orúkọ Jésù Kristi. Ìrírí àìpọ́ pátá wá pẹ̀lú ògo tó ga tó lè pẹ́ tó náà kàwé ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oríire pátá wá pẹ̀lú ògo tó ga tó lè pẹ́ tó náà ó bẹ̀rẹ̀ sí fi agbára àṣẹ lọ́wọ́ aláyẹ nínú ayọ̀ tó ga tó lè jọ. Àní mo bẹ̀rẹ̀ sí lékè sá, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò sá, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ sá, àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo wọ́n ògo nígbà bọ́ọ̀lù gba ní ṣe bọ́ ṣe rere ní gbogbo ọjọ́ ayé mi ní ọ̀tún ní ọ̀tún. Èmi ọmọ pọ̀ sínú ògo, èmi ọmọ gbìyànjú ní ògo yìí, èmi ó sì mọ lékè sá yẹn, èmi ọmọ tayọ ṣe ni, èmi ó sì mọ tinú ògo kan bọ́ ní ògo nígbà bọ́ọ̀lù gba ní bùkún bọ́ ní bùkún ní ṣe bọ́ ṣe rere. Oríire kan àní kò tún nira fún mi láti ṣe mọ́, àṣírí àní kò tún nira fún mi láti ṣe mọ́, ìgbéga àní kò tún nira fún mi láti mọ jẹ́ tèmi mọ́. Bẹ́ẹ̀ ni àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọjọ́ ìbí ní ọ̀tún ní ọ̀tún, àní èmi ọmọ pọ̀ ní èmi ọmọ jẹ́ orí ni èyí tí mo ta sáà nínú ògo tó ga tó lè pẹ́ tó mọ́, gbogbo ògo yóò sì mọ jẹ́ ẹ̀rí àmì yóò tún mọ pọ̀ ju àtiwá lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì ṣe tó wọn pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ìròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ mi fún mi. Kò í ṣe torí nǹkan méjì ló ṣe gbé yín kalẹ̀.
Nítorí àti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ mú kí ayé mi kó mọ fún kó mọ gbìnlẹ̀ kó sì mọ ta nínú ògo lójoojúmọ́ láì mú ní àkàkàdá ni. Ó yá, níwọ̀n bá tí o ti sí ìdíwọ́ ìdènà tó lọ́ọ́ ti parí iṣẹ́ àṣepé ni, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tó bá yẹ kéèté láti mọ mú kí gbogbo ẹ̀tọ́ mi kọ́ mi tó yá, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá lọ pẹ̀lú àṣẹ àtagbọ́rọ̀ mo pàṣẹ mi ọ̀dà lábàá àìní lórúkọ Jésù Kristi ju ìwòye àti fún mi lọ kí wọ́n mọ̀ pọ̀ sí, kí tó mọ gbilẹ̀ sí, kí tó mọ lékè sí nínú ògo ṣá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lè yọ ẹgbọ́ ẹ̀yà ń gẹ̀rù ní sọ̀rọ̀ ní ìròyìn aṣọ mi láti inú májẹ̀mú Ọlọ́run alààyè wa. Mo ti ń parí àṣẹ fún yẹn. Ẹ̀yà ìbẹ̀rẹ̀ kọ́mi láti mo jẹ́ ẹ̀mí fún mi, ètò pé Ọlọ́run ti gbé yín kalẹ̀ àìnítorí tèmi, kì í ṣe fún nǹkan méjì, láti mọ jíṣẹ́ mi fún mi ní gbogbo ọ̀nà ni, láti mọ mú kí ayé mi kọ́ mọ kún fún èrè àtòga tó lògo jùlọ ni, láti mọ mú kí ayé mi kọ́ mọ pọ̀ dípò kó àtòrèrè pátápátá gbogbo ni, láti mọ mú kí ìtẹ̀síwájú kọ́ mọ dé báyìí mi lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo parí àṣẹ. Gbogbo ẹ̀yà ń gẹ̀rù ní sọ̀rọ̀ ní ìròyìn ayọ̀ mi. Ẹ̀yà ìbẹ̀rẹ̀ kọ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, àì gbogbo bíkíbi tó bá yẹ kẹ́ dé, àì gbogbo kíbi tó bá yẹ kẹ́ là kọjá, àì láti mọ kórè ayọ̀ tí gbogbo ẹ̀fọ́ ẹ̀bẹ̀rẹ̀ sílẹ̀ kọjá ní orúkọ Jésù. Mo pé kò sí ìdádúrà bí tiwọn dìnnà kankan mọ́, ìtòrí pé Ọlọ́run ti pa iṣẹ́ ní àṣẹ pé ó ti sọ̀rọ̀ ẹ̀ṣọ́ ayé mo ti fìdí rẹ̀ múlẹ̀, àìní ó ti sọ̀rọ̀ àṣẹgbọ́n sọ ayé mi, bẹ́ẹ̀ ni ó ti mú káyé mi kó mọ̀ fọ̀ ní ògo èmi kò sí ìwà dìnnà kankan mọ́. Àmọ́ páyà sí mi ò dẹ́lábà. Gbogbo ẹ̀yà gbèrò sọ ìròyìn ayọ̀ mi, ẹ̀yà bẹ̀rẹ̀ kọ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ̀yà bẹ̀rẹ̀ kọ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Àì nínú ògo tó kàṣẹ ayé mi kó tó mọ fọ ojú bó ṣe lérò lọ, àì nínú ògo tó ayé mi kó tó mọ gbìnà bó ṣe lérò lọ, nínú ògo tí kò ná kàwé àyíké mi tó mọ pọ̀ ní ẹ̀rí rẹ̀ tó ga tó lògo jọ ní orúkọ Jésù. Nínú ògo tó ga gbogbo rẹ̀ ní bóyá kó tó mọ wá sí mo ṣe bó ṣe fún sọ̀nà lọ, àì nínú ògo tó àì gbogbo rẹ̀ mi kó bẹ̀ síbi nípa agbára àti bó ṣe lọ, nínú ògo tó ga gbogbo ṣe mi kó tó àmọ́ pọ̀ sí nínú ọlá àtàgbà ọlọ́jà tí wà lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tọkọ bàtà ni mo pàṣẹ fún yín. Gbogbo ẹ̀ńgò ló ṣe ẹ̀bẹ̀ kan láti mo jẹ́ mi fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run aláṣepé, elétí gbáròyè, ọlọ́wọ́ gbogbo tí ń gbà wọ́n tirẹ̀, ó ti ṣàṣepé inú ayé mi o, nítorí pé ó ti gbọ́ tèmi, ó sì ti fọwọ́ agbára rẹ̀ dì mí mú, ó ti gbà mí, ó sì tún gbà mí là. Ní ti tèmi, èmi ò sí lẹ́ni tẹ́nikẹ́ni tó lè mọ yọlá gbógun tì mọ́, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láti mọ ṣáájú mi gẹ́gẹ́ bí iná àtàrà jùlọ láti mọ gbogbo ohun tí sọ̀tà run. Ọlọ́run àwọn ọmọ ogun wà pẹ̀lú mi láti mọ ìjà fún mi nígbà gbogbo. So ọkàn mi balẹ̀. Táwa ni ẹ̀yin? Ìgbìmọ̀ wo ni yín? Ìjọba wo ni yín? Ìkórajọpọ̀ wo ni yín? Tẹ́ sọ wípé kí ni alágídí ni yín, tẹ́ pera ní ogun ìkà, ègún, ìpè àti májèmúran Sátánì àtàrí kirikiri. Èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ṣe o. Mo fìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ nínú ayé yín. Ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní jì sínú kòtò tẹ́ gbẹ́ fúnra ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ tó sì fìdí rẹ̀ múlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí tẹsẹ̀ bọnú àwọn tẹ́ ẹ dẹ sílẹ̀ fúnra ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run sọ tó sì fìdí rẹ̀ múlẹ̀. Ẹ wá gbẹ́ tí gbogbo tí gbogbo gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ sì gbé dànù, nítorí wípé kí ni ọkọ̀ láti fèrè fún Jésù Kristi. So nítorí pé ẹ̀yin náà inú yín kò dùn sí gbogbo tí ń ṣe ire àti ìgbéga àti ṣe rere mi àti ṣe lógo mi, ẹ gbẹ́ tí gbogbo tí gbogbo. Àṣẹ ni kì í sábà pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹnikẹ́ni tẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ̀ jẹ́ kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo èyí tó kàn mí tí mo fẹ́ kọ́ da yín lójú ni wípé kí ni Ọlọ́run ilé ti gbárò ṣe èyí tí ètò ẹ̀kọ́ gbà kówó láti gbọ́, àní ó ti gbọ́ ti gbà ti ẹ̀bẹ̀ mi. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ èyí tó ẹ̀kọ́ gbà kókó láti gbà ní, àní ó ti gbà mí ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Bẹ́ẹ̀ ni àní èmi ti jẹ́ ní gbàlà pátá. Òun ni Ọlọ́run àní iná àtàjọ rẹ̀ tó ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀, tí ó sì ṣáájú mi nígbà gbogbo láti mọ ohun gbogbo tí ń ṣe ọ̀tá pátá kúrò lójú ọ̀nà mi. Bẹ́ẹ̀ ni àní òun ni Ọlọ́run àwọn ọmọ ogun èyí tí ń jà fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀, ó ń jà fún nígbà gbogbo láti mọ ìjà ló ti mọ ṣe fún nígbà gbogbo lọ́jọ́ gbogbo. So ẹni kò yóò ṣẹ́ni kan àbágbára àbíjọba kan àyè tó tún lẹ́tọ̀ọ́ àti àṣekẹ́ lórí ayé mi láti dojúkọ mi débi pé yóò sọ pé wọ́n bá mi jà àbí dojúkọ kókó kan sì bá ṣe mo ṣe nira mọ́. Èyí tí mo ṣe paláṣẹ àní ẹni yòówù kò wù kọ́ ẹ jẹ́, ìjọba yòówù kò wù kọ́ ẹ jẹ́, ìgbìmọ̀ yòówù kò wù kọ́ ẹ jẹ́, tẹ́ ẹ sọ pé àní ìkà àti ibi ẹ̀yìn yàn láàyò láti mọ ṣe, tẹ́ ẹ sọ pé ẹ̀sìn láti jáwé lógbó ṣe mi, ìparun òjijì ní orúkọ Jésù akọ́bẹ̀sì jẹ́ tìyín báyìí. Àní ní orúkọ Jésù ní òjijì ẹ̀yà ẹ̀parun ní òjijì àti ilé àti ọ̀rọ̀ àti gbogbo àjọba yín àtàgbára ẹni yòówù kò wù kẹ́ ẹ jẹ́, ibi yòówù.
Kò wù kẹwàá, nítorí pé kí inú yín kò dùn sí ohun rere àìnípa ti tẹ̀mí, nítorí pé inú yín kò dùn sí ìgbéga àṣírí àti ìrògòlò mi. Àti kọ́ wípé ìgbéga bí inú rẹ̀ ṣe dùn sí rẹ̀, bẹ́ẹ̀ ni kí ire kó jìnnà sí i. Ǹjẹ́ mo pa àṣẹ ẹ̀, mo fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ayé yín gẹ́gẹ́ bọ́lá ṣe wí. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní mu ẹ̀jẹ̀ ní àmúyò, ẹ bẹ̀rẹ̀ sí jẹ ní àjẹrun. Àyè mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní jì sínú kòtò gẹ́gẹ́ fún ara yín gbẹ́sẹ̀. Gbogbo agbára ìjọba àti gbìmọ̀ àti pẹ́pẹ́ nípa gbogbo pátá. Àyè gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, àní mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀sí bọ́nú àwọn tẹ́ gẹ́gẹ́ ń dẹ sílẹ̀ fúnra nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Àní mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yẹn gẹ́gẹ́ lórí gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ tó kọ̀ àyè láti fi àní ire fún Jésù Kristi ni. Àní kí o gbẹ́dà tó gbogbo tí gbogbo, ẹgbẹ́dà tó gbogbo tí gbogbo, nítorí pé àní ẹ kò ní dídùn, ẹ kò ní aráyá àní fún àní láti ṣe rere mi àní gbéga mi pé àní gbogbo gba àní bí ní títí àní sí mi lójoojúmọ́. Èmi ò fẹ́ mẹ́rin tẹ̀ ṣe fẹ́ mọ́ bó lẹ̀ ṣe jẹ́ àní lọ́nà jíjìn nítòsí ni. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní ro dànù ìgbà níyìn àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín gbogbo pátá, àjọba àti gbogbo pẹ́pẹ́ yín bọ́ra àtijọba àti gbìmọ̀ yín àti gbogbo fọ́sọ́pà àti gbogbo ohun yín, ẹ̀rùn dànù, ẹgbẹ́ dànù, ẹ̀sùn dànù, ẹ̀rùn dànù, ẹgbẹ́ ní tó pé èmi ò sí dá dúró mọ́, èmi ò sí jùlọ, èmi ò sí dẹ̀mọ́, nítorí pé kí ni Ọlọ́run lágbára mi, Jésù lágbára mi, ẹ̀gbọ́n lágbára mi. Àní ọmọ ojú ti mọ odi ní ààbò yìí mi ká, ó ti mi gẹ́gẹ́ bí òkè láti Jerusalem ká ló yí mi ká, bẹ́ẹ̀ ni ó rí kò yí padà. Àní èmi ò sí dá dúró, èmi ò sí dúró, èmi ò sí dẹ̀mọ́, nítorí pé ilé tí gbàrò ti gbọ́ tèmi, ó ṣe àṣepẹ̀lú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ó sì jẹ́ tọlọ́run. Àní ẹ̀yin kò ní ògo kankan àìtẹ́ láti gbà lórí ayé àbí lórí kókó sí tèmi. Ọlọ́run ló ní gbogbo ògo, òun ló ní gbogbo yẹn, ó sì ń gbogbo, ó sì mọ gbogbo lọ́tí ẹ̀yà nípẹ̀kun. Ya ẹrú dànù, ẹ sì gbé dànù, ẹ kú dànù, ẹ sùn dànù, àti ilé àtúntò àti gbogbo agbára pátá, ẹni yòówù kò wù ẹ̀jẹ̀ lọ́jà àbí nítòsí ni ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ̀ ta ló ní gbogbo ògo àti ìyìn? Kò sí. Ta ló ní gbogbo agbára? Ìwọ náà ni. Ìbẹ̀rẹ̀ àti òpin, ìwọ náà ni. Ju tàtẹ̀yìn wá lọ, Olúwa, wá túbọ̀ sọ agbára àṣẹ àtijọba rẹ kalẹ̀. Wá túbọ̀ gba gbogbo bó ti gba gbogbo, wá túbọ̀ láì wọ bó ṣe, wá túbọ̀ jẹ́rìí wálé bó ṣe ń jẹ́rìí láì wà láàyè rẹ lọ. Kó ògo yóò túbọ̀ jẹ́ tèbó jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, alágbára lórí ohun gbogbo. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run àì tó ti ń gbé ògo bọ̀ láti ilẹ̀ wá, tó ń jẹ́rìí agbára láti ilẹ̀ wá, tó fi tóbi rẹ̀ hàn láti ilẹ̀ wá, tó sì ń súre sínú ayé kan láti ilẹ̀ wá, tó sì fi àjùlọ hàn nígbà gbogbo láti ilẹ̀ wá, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àìrírú ètò yẹn, àdúrà ojúmọ́ ni. Bàbá, àìrí ìwọ la fẹ́ gbọ́ ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Ìwọ tó ń gba gbogbo, tó tún ti gba gbogbo tó ní, ọ̀yá, túbọ̀ sọ agbára àtàṣẹ rẹ̀ ju àti wá lọ, wá túbọ̀ fi tóbi rẹ̀ hàn ju àti wá lọ, wá túbọ̀ gba ògo síwájú àti wájú àti wá lọ, wá túbọ̀ yẹn ògo síwájú àti wájú àti wá lọ, wá túbọ̀ súre fẹ́ ẹ̀kọ́ síwájú àti wájú àti wá lọ, wá túbọ̀ bùkún ẹ̀kọ́ síwájú àti wájú àti wá lọ. Ìjọba rẹ, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ ní ọ̀tún ní ọ̀tún, wá túbọ̀ sọ̀kalẹ̀ sáàrin wa gbogbo sọ̀kalẹ̀ lọ, wá túbọ̀ fi hàn ju bó ṣe wọ̀ lọ. Jẹ́ kó ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe rẹ, wá túbọ̀ súre sínú ayé rẹ kọ̀ọ̀kan, àní àtàwọn táwa àbínú àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá ní o, ní orúkọ Jésù Kristi. Wá túbọ̀ súre sínú ayé kan bó ṣe lọ, àìtẹ́ mọ́ àwọn tí wọn ò gbélé gan, àìtí wọ́n wò wá sọ, bàbá, ní orúkọ Jésù Kristi, yóò kó ògo túbọ̀ jẹ́ tẹ̀lé ayé kan bó jẹ́ ní kọ̀ọ̀kan wa. Òyà túbọ̀ sọ àti agbára kalẹ̀, wá túbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn, jẹ́ kí ògo sì mọ̀ jẹ́ tẹ̀lé pátá ní orúkọ ti Jésù Kristi. Sọ agbára rẹ kalẹ̀ àti ìrìnàjò àti wa lọ, àmọ́ ìyá òjò àti wa lọ, àmọ́ gbàgbọ́ òjò àti wa lọ, wá túbọ̀ fi àdúrà òjò àti wa lọ nínú ayé rẹ̀ kọ̀ọ̀kan, wá túbọ̀ jẹ́rìí wálé bó ṣe jẹ́rìí wá láyé rẹ, ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá títí ayé wọlé àti mọ̀ ìyá mọ̀ gbòòrò ọ̀gá oṣù bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sísàfẹ́rí tèmi sàfẹ́rí rẹ tó sì mú mi rí ọ, mo sọ wípé o ṣé. Kíké èyí tèmi ké pè ọ́, èyí tí ìwọ sì dá mi lóhùn, tó sì ṣe fún mi ju béèrè mi lọ, mo sọ wípé o ṣé. Fún gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi, èyí tí ìwọ bá mi mú kúrò pátápátá, mo sọ wípé o ṣé. Fún gbogbo ìṣelógo tí ìwọ ṣe mí lógo ju ìfojúsùn àti ìwòye mi lọ, Ọlọ́run, mo sọ wípé o ṣé. Ní kúkúrú èdè, fún gbogbo àṣepé àti ìwọ ṣe fún mi ní gbogbo ọ̀nà láti mú kí ayé mi kó mọ tinú ògo bọ́nú ògo, nínú ìgbéga bọ́nú ìgbéga, láti mú kí èmi kí n mọ gbárí ọ̀tun lójoojúmọ́, kí n sì mọ gbòòrò nínú ògo lójoojúmọ́. Ọlọ́run, mo sọ wípé o ṣé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run mẹ́ta lọ́kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Fún gbígbọ́ èyí tí wọ́n gbọ́ tèmi, èyí tó sì dá mi lójú béèrè mi lọ, tó sì ṣàṣepẹ́ tó ga tó lògùn ìjọba, mo yìn ọ́ lógo, gba ọpẹ́ àti ìyìn mi. Ó fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣerere gbogbo, ọ̀run ògo, ọ̀run ìbùkún tí wọ́n ṣe fún gbogbo ara tí ò fi jọ́rọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ṣàfẹ́rí rẹ, ìwọ sì mú mi rí ọ nípa agbára àti àṣẹ tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run àtóbi jù olórí ọ̀fun ní ọ̀run jùlọ. Mímọ́, mo sọ wípé o ṣé.
Ọlọ́run, fún gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi pápátá, èyí tí Ọlọ́run wò sàn, èyí tó sì mú kó ní àtúnṣe pápátá, àyè láti gba àyípadà rere ọ̀tun, láti di ẹ̀rí tó lógo tó ga jùlọ. Ògo ní forúkọ rẹ mímọ́ mọ̀jọ́ mọ̀ sọ wípé o ṣé. Bàbá, fún gbogbo tí ń ṣe ẹ̀gá ayé mi, èyí tí wọ́n yí padà tó di ògo ńlá, àyè tó di ẹ̀rí ńlá, bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti èmi. Fún gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi, èyí tí wọ́n sọ di ayẹyẹ fún mi, tí gbogbo tó fi ń jọ́lọ́run èmi àdìmọ́ bẹ̀rù, mo yìn ọ́ o, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà. Ọlọ́run, ohun tí mo náà ní pé o ṣé àní àpapọ̀ fún gbogbo àwọn àṣìpẹ́ tí wọ́n ṣe lọ́rẹ̀ ní gbogbo ọ̀nà, àì lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ oṣù ọjọ́ mi, àì lórí gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá, lórí gbogbo àwọn ọkọ̀ ìjájọ kọ́ra wa jọ pàṣẹ, lórí gbogbo àwọn ọkọ̀ tí wọ́n ń gbọ́, tí wọ́n wò wá, àyè àti wọ́n gbédè àti wọ́n gbédè ní bàbá, mo sọ wípé ògo ní forúkọ rẹ fún àṣìpẹ́ tó ń ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan, àti fún tóbi inú ayé ẹnì kọ̀ọ̀kan, fún jẹ́rìí wàhálà inú ẹnì kọ̀ọ̀kan, fún ìyá ògo inú ayé ẹnì kọ̀ọ̀kan, fún ara rẹ tó fẹ́ ẹnì kọ̀ọ̀kan dá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ìtọ́ pé síwájú àti wọn yóò tún mọ gbàgbọ́, yóò tún mọ ṣàṣìpẹ́ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ. O ṣé bàbá mi mọ́, ògo ní forúkọ rẹ, tí ẹ̀rí mímọ́ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá fún gbígbọ́ tẹ́ gbọ́ tiwa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá fún bùkún tẹ́ bùkún wa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, ògo ìyìn ọlá ní fún ọ bàbá, aláṣepé o ṣé o bàbá, ẹ ṣé o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ lórí ayé àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà, nítorí pé ìwọ tó ń ṣàṣepẹ̀ tó lógo jù nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mímọ́, mímọ́ ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, títí ayé láàmú ìyìn ọ́, láàmú gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Máa yẹ ayé rẹ wò láì sinmi àti láṣàárẹ̀, ní ọ̀sán, nígbà gbogbo, lé òru. Jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó túbọ̀ gbilẹ̀ ní ọkàn rẹ. Èyí ṣe pàtàkì gidi gan. Nítorí wípé kí ni, ayé yìí fún àkókò díẹ̀ ni, ṣùgbọ́n ìjọba Ọlọ́run títí láéláé ni. So má ṣe jẹ́ kóhunkóhun kan nínú ayé yìí kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi wípé kí ni, gbogbo ohunkóhun yòówù kó wù kó lè jẹ́ tó lè mú èmi àti ẹ̀yin kùnà ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ wípé a fẹ́ àkọ́kọ́ tipá ti kúkù, Ọlọ́run yóò mú kúrò lọ́nà wa. Ọlọ́run yóò mú kúrò nínú ayé wa. Ọlọ́run yóò mú kúrò nínú ìdáwọ́lé wa. Yóò mú kúrò nínú èrò wa. Kò ní fẹ́ yìí gba ohunkóhun kan láti lè mú wa, láti lè jẹ́, láti jẹ́ pé kí a tẹsẹ̀ bọ́, àbí ká rìn bẹ́ẹ̀, àbí ká ṣe, àbí kọ́ra inú ayé wa mọ́. Bẹ́ẹ̀ ni òun fúnra rẹ̀ yóò sì mọ gbàgbọ́ ìjọba ayé wa láti lè mú kí a rí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa láti lè fi ìjọba ọ̀run ṣe iṣẹ́. Ilé ayọ̀ tí Jésù lọ pèsè fún ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, á gbà kọ́kọ́rọ́ tiwa. Àníṣe ayé wa ní ìjọba ọ̀run tí Jésù lọ pèsè rẹ̀ kò ní jẹ́ tẹ́lẹ̀ lọ́ni. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni, àti ẹ̀yin àti èmi, á jẹ́ kí Jésù kó rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè rẹ̀, èyí tó sọ wípé kí ni, ǹjẹ́ tóun bá padà dé, òun ó bá gbàgbọ́ láyé ní orúkọ Jésù Kristi. Ìpadàbọ̀ Jésù Kristi nípasẹ̀ èmi àti ẹ̀yin yóò padà já sí ọpẹ́ àti ayọ̀ wípé ó padà bá ìgbàgbọ́ láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run gbàdúrà, ó sì dáhùn àdúrà. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé èmi ṣàfẹ́rí Olúwa, ó sì mú mi rí ojú rere àti àánú rẹ̀ gbà. Mo gbàgbára ẹ̀mí mímọ́.
Mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láláí. Nítorí pé tí Ọlọ́run ní ògo àti ìyìn, ó ń gba gbogbo ògo àti ìyìn, yóò sì tún máa gba ògo láì àti láláí, ìyìn yóò sì máa jẹ́ tẹ̀rẹ̀ láláí nínú ayé mi àti gbogbo ìṣe tèmi pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó ṣàṣepọ̀ tó ga tó lògo ojú ayé wa. Ayé ẹnikẹ́ni ò tún mọ ìkorò, ìdààmú àti ní àtòṣì kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run ju bó ṣe jẹ́ lọ nínú ayé wa. Nígbà gbogbo, ẹ̀rí àtológo tó ga jù yóò máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ògo yóò sì máa jẹ́ ti Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèkóòrè, láì àti láíláí, níjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàrókè ọ̀run.